Tó ń gbóná fẹlifẹli.
Uwo nyẹ yé fe ku lálá.
Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa o, ẹ káàbọ̀ sínú ilé agbára àtọ́tẹ̀ wá láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn kókó kókó tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Ìwé ìròyìn mẹ́ta dondo mo kó wá sọ̀dẹ̀ lónìí níbi tí wọ́n ti máa mú àwọn kókó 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 wá fún yín ẹ̀, ṣùgbọ́n ká tó tẹ̀ ẹ́ wájú ẹ̀, adúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò wá mu ní òní fọ́ pé etí tẹ́ fi ń gbọ́ wá pé òní di. Mo ní ìdí tẹ́ fi ń wò, ìdí tẹ́ fi ń jókòó, a ní òní ya ọ láṣẹ Èdùmàrè.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Aláwa náà là á máa wá pẹ́yìn náà là á sì máa bá láṣẹ Ọlọ́run ọba. Ọdẹ́dọ̀kọ̀ Àìsáyà ló kọ tèmi jẹ́, èmi àti ẹnìkejì mi là ń jọ ń bẹ́nu ilé agbára.
Olúwaṣeun Elijah òní oṣù kọ tèmi. Ìwé ìròyìn yóò tẹ̀lé mi wá méjì Punch àti Daily Post òní ò tẹ̀lé mi wáyé.
Ọ̀dà ẹ̀já máa mú àwọn kókó tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní, ẹ̀já máa fi tó yín létí. Sórí ajá èrò tí àwọn agbófinró ti ń náwó gan, àwọn òṣìṣẹ́ bá ní látàrí tẹ́ ẹ̀dánwò a lè da sẹ́lẹ̀ tá à ní ṣiṣẹ́ mọ́ ní ìbẹ̀rùbojo bá ṣẹlẹ̀ lọ́ba máa bẹ́ẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn sùkúù yorí Abia àmọ́ ti mú àmọ́ ti sún ọjọ́ yìí hàn wọlé àmọ́ ti sún síwájú o ẹ̀hódà September 23.
Sórí nípínlẹ̀ Enugu àti nípínlẹ̀ Bayelsa ní àtàrí àrùn mpox yẹn, àwọn ìpínlẹ̀ 21 míì wọ́n mọ̀ ti ní ìbẹ̀rùbojo pẹ̀lú bí wọ́n ti ní àrùn ọ̀hún òun fọ́n kálẹ̀.
Ṣèwọ́ orí ń àwọn àjọ PTA, ìyẹn àwọn olùkọ́ àti tíṣà, àwọn PTA àti NUT, ìbẹ̀rùbojo mọ̀ tí mú wọn bẹ́ẹ̀ yìí o lérò bí àwọn ọmọ ṣùkú bẹ́ẹ̀ kí n bẹ́ẹ̀ ṣe yìn ṣùkú nù bẹ́ẹ̀ yìí o dẹ̀ ṣe drop out ẹ̀yìn ṣùkú nù lérò fi àtìlọ́ ṣùkú lérò ọ̀fọ̀ epo ìṣògbóró lérò kókó.
Sórí látàrí owó kan tó ń lọ bíi ₦4 billion ẹni wọ́n ní adájọ́ rò kan wọ́n mọ̀ ní kò wá sílé ẹjọ́ lẹ́yìn bó ti fẹ́ wá gba ẹjọ́ rò fún ẹnìkan.
Ẹ lè gbà o ní ìpínlẹ̀ Èdó, ẹ lè gbà dí ọ̀nà yìí pé fi èkàwé dòṣe gómìnà.
Ah,
Ìgòdà ló fọ̀ bẹ́ẹ̀.
So ti ẹ̀rí ẹgbẹ́ òṣèlú APC àtẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Edo lèmi náà ti lọ báyìí o. Wọ́n ní wọ́n fi orí gbárí látàrí bí wọ́n ti ní wọ́n ń ṣe ìpolongo òbò ní ẹgbẹ́ òṣèlú méjèèjì bá ń forí gbárí láàrin ara wọn.
Mínísítà kan mọ́ yìí onímọ̀ ipa wọ̀ yìí o tó fi dáhùn jọ́kẹ́ dáhùn mọ̀ ṣe àdáǹkà ṣe àtìlẹ́yìn wọn àwọn yìí omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù tó ṣe wọn náṣẹ́ o.
Sórí nípínlẹ̀ Anambra, àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni mọ̀ ti gbẹ̀mí lẹ́nu àwọn kan tó sì jẹ́ pé wọ́n ju òkú àwọn kan sí ẹ̀bá àrò náà ìyún nínú gọ́tà.
Ọlọ́run tó ṣàánú bẹ́ẹ̀ yìí o.
Àmín.
Àwọn akẹ́kọ̀ọ́ yìí 350 ní Nasarawa, àwọn ní mọ̀ ṣe kí n àwọn mọ̀ ga bẹ́ẹ̀ yìí kẹ́ èrò pàfẹ́ ó di pàfẹ́ ó di wò mí wò ọ́ lérò bẹ́ẹ̀ ṣe sí kíláàsì ìyíyàn tí a kà kàwé.
Ẹ torí pé epo gbé owó lérí, ó ṣeé ṣe kó jẹ́ pé òun ló fà á. Sórí àwọn tá a mọ̀ sí àwọn agbẹjọ́ àwọn kí la fẹ́ pè wọ́n rí, àwọn rẹ́ẹ̀pù nílùú Àbújá, wọ́n mọ̀ ti pe àjọ JAMB, wọ́n ní kán wá sọ̀rọ̀ látàrí owó tí wọ́n ní òun lọ bíi ₦3 billion tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ ilẹ̀ wa.
Ṣèwọ́rí bẹ́ẹ̀ ṣe ṣì wá da ní ẹ̀dọ́ yìí ó mọ̀ nílò àyípadà kẹ́ àpáta òun ní òfò bẹ́ẹ̀.
Ìròyìn ẹ̀kan ni wọ́n ní owó ₦3 billion tí ó jẹ́ pé wọ́n ní ń bẹ lákàtà wọn, wọ́n ní kán wá kó lẹ̀ àwọn JAMB ní àwọn rep ni wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn àjọ tó mójútó ìdánwò tó ń ṣe wọ iléèwé fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Sórí ìròyìn kan tún rèé látàrí bí wọ́n ti ní ẹnìkan tá a mọ̀ sí Eze àti Fòfọ́nà Ọ̀yọ́kẹrẹ̀ àti àwọn kọ̀ọ̀kan, wọ́n ní àwọn ọ̀rọ̀ kan ń bẹ ò tí wọ́n gbọ́dọ̀ wá sọ nípa rẹ̀. Wọ́n ti ní kán jáde wá kán wá sọ àìsọyán ọ̀rọ̀ ọ̀hún.
Àwọn agbègbè kan ní Èkó mọ̀ ní ẹ̀mí tí bí èbè yìí wọ́n fi kí n ẹ̀ ó yẹ dáhùn ṣe kí n ó yẹ dáhùn mú dáhùn mú gbà mọ́ bínú ó yẹ dáhùn mú kò wọ́n ò lérò bọ́n ṣe gbó àwọn òlí.
Sórí tó bá ti jẹ́ pé epo ti Dangote tó bá ti jẹ́ pé owó rẹ̀ yóò pọ̀ jù, á mọ̀mọ́ gbé epo wá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn IPMAN ni wọ́n fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀.
Ní Adamawa, àwọn ọmọ aláìní bá aláìní yé àwọn iye ní bá dẹ̀ ń yé mọ́.
Àwọn ọmọ òrukàn nù.
Ẹ o, àwọn mọ̀ ti ṣe bẹ́ẹ̀ yìí wọ́n fi bẹ́ẹ̀ yìí o, àwọn ti bẹ̀ sí pín àwọn ohun yìí ẹ̀ lò ní ilé ẹ̀kọ́, àwọn ti bẹ̀ sí pín kò wọ́n o ẹsẹ̀ pín kẹ́ bíṣọ̀bù kan mọ̀ ní bíṣọ̀bù kátólíìkì kan òun ní òpin kò wọ́n.
Ṣé wọ́n fún èmi náà? Ṣùgbọ́n mo ní ìyá o, mo ní ìyá bẹ́ẹ̀ lásán ni n ò ní. Ìní be, ṣùgbọ́n mo ní iye.
Ha, ọmọ Ádámọ̀.
Mo ní be, mo ní iye, n ò ní be.
Èké jẹ́ be.
Bàbá àbí kí ni Oǹdó mọ̀ pé Báyìí.
Báyìí. Báyìí ni.
Ah, mo rò pé bẹ́ẹ̀ ni.
Ní báyìí.
Báyìí. Ẹ̀ n ò ní báyìí, mo ní iye.
Yèyí wo ní yèyí.
Mo ní yèyí. Ọ̀dà sórí ní ìpínlẹ̀ Ondo, èyí ò ní ọdún tá a wà yìí ni wọ́n ti ń sọ̀rọ̀. Wọ́n ní látàrí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tí wọ́n ní ń pín ká, wọ́n ní wọ́n ṣàlàyé ń pa rẹ̀. Ìròyìn ọ̀hún bẹ́ẹ̀ ń bí.
Ní Kaduna mọ̀ ní dọ́lọ́dún kaṣá iná bẹ́ẹ̀ yìí ò lérò bí omi yàlí àgbáyọ̀ ṣọ́ọ̀bù bí ṣe ṣe ọṣẹ́ o. Òun ni àmọ́ ti fọ yìí o, à ń fi omi yàlí àgbáyà ṣọ́ọ̀bù ní agbègbè Kaduna. Ẹ ó mọ̀ gbá àwọn ọmọ méjì kan lọ́wọ́ láì ṣùgbọ́n lè lè dùnmọ́ ẹ̀dọ́ ṣàìná o lórí ẹ̀ṣin àwọn yòókù bàṣibàṣi lọ́lọ́run ṣàìná wa.
Lábẹ́ ìròyìn tí kò mú wa, ẹjẹ́ mi náà fi ìròyìn yìí kún sórí odò kan ń bẹ ní ìlú Oǹdó yìí tó jẹ́ wípé òjò tọrọ níjẹta, odò ọ̀hún kó àwọn èèyàn lọ, ṣùgbọ́n ó ṣeni láàánú pé ẹnìkan dágbére fáyé. Wọ́n rí àwọn kan yọ, ṣùgbọ́n ẹnìkan nù wọn ó dágbére fáyé.
Nílé ìdùnmọ̀ ẹ̀dọ́ mò ń kẹ́ ń wo.
Àmín.
Upayin kéke òun ni mọ̀ ṣe kí n dóde bá wọn ní agbègbè kan ní Kaduna yìí ò ní ọ̀sibítù kan yòóyí Kaduna níbí yìí, àwọn agbésùmọ̀mí dán ti mú dán ti wá jí àwọn nọ́ọ̀sì dán ti wá jí wọn gbé o, dán ti pè fi àti àwọn yòórí ibi yìí ẹ̀ ti mú dán irú ìwòsàn àwọn yẹn fi àwọn yòówù rẹ̀ àwọn jí wọn gbé ní ọ̀sibítù kan ní Kaduna.
Látàrí ètò ìdìbò tí ó wáyé èyún ní ìpínlẹ̀ Anambra lọ́dún tí ń bọ̀, wọ́n mọ̀ tí tó ń tulẹ̀ fún ẹni tá a mọ̀ sí Soludo pé kó tún wá jẹ́ gómìnà wọn nípínlẹ̀ ọ̀hún.
Wo yẹn yóò gbẹ̀yìn sọ́wọ́ mi bẹ́ẹ̀ níbí yìí, uná ọmọ rárá ló ti mú ló ti ṣọṣẹ́ o, lóye pé fi ó bá àwọn ọjà yóò lé ní mílíọ̀nù náírà tó bá wọn jẹ́ òní ọjà ní Ìbàdàn.
Kí Ọlọ́run kó bá wọn kó pèsè ọ̀pọ̀ owó fún wọn tí wọ́n ó fi ra ọjà mi.
Àwọn oníyẹn fẹ́ fi ilé ọba tó jó.
Ẹwà lóbùkún. Ẹ já dé inú ilé agbára nígbà tí wọ́n mọ̀ fún wa ní ìpolówó ọjà láti inú ilé agbára.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ lámútọ̀ yín wá látọ̀dọ̀ Adijo Electrical Company tó mọ̀ nípa iṣẹ́ mọ̀nàmọ́ná electronic ọlọ́kan ọ̀jọ̀kan, àwọn tí ń finá dára sínú ilé tán finá dára sáárín ìlú. Adijos Electronic. Oh yes, Adijos Electronic Services, a well-known electronic company that give the best electrical work, and we work interstate in Nigeria and outside the country. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà mú tọ̀ yín wá, àwọn Adijos, gbogbo aláfíà yé ènìyàn pátápátá tó fẹ́ finá dára sínú ilé wọn. Adijos ní ẹ kàn sí o. Adijos ló ń bá ní ṣe náà inú ilé, iná ọ́fíìsì, iná church, iná hall, kódà iná agbègbè yín. Adijos ní ẹ kàn sí. Let's add more beauty to your house with different types of light of all types. Ìpínlẹ̀ Èkó náà fi kalẹ̀ sí o, ọ́fíìsì wọn rèé: Number 5 Baálẹ̀ Street, Láfíàjì Community, tó wà lọ́nà Orchid Hotel ní Lẹ́kí nípínlẹ̀ Èkó. Ẹ lè pe olùdarí iléeṣẹ́ ọ̀hún, Director Engineer Adépìtẹ́ Joshua, sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08164214137 tàbí 08136714796, tàbí kẹ́ ímeèlì wọn lórí adepite1electrical@gmail.com. We are the light of the world. Adijos, ọ̀gá nìyẹn jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́.
Adijos Electrical tó wà ní ìpínlẹ̀ Èkó. Sórí látàrí Àjàìrò tó jẹ́ adarí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àjọ NLC mọ̀ ti fi ọ̀rọ̀ léde. Wọ́n ní sẹ́ẹ̀rì àwọn DSS yẹn á fi mú wọn fọn fèrè tí wọ́n bá kọ̀ tí wọn ò fi ọ̀gá àwọn sílẹ̀. Èyí ń Joel Ajaero tó jẹ́ adarí àwọn lọ̀rọ̀ tí wọ́n fi léde o. Èyí ń ni pé àwọn àjọ ESS lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí àwọn the Department of State Service lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní èéṣe tó fi jẹ́ pé ẹni tó jẹ́ adarí àwọn Joel Ajaero ni wọ́n gbé níjà tó. Wọ́n ní sórí níbi tọ́jà pé tí wọ́n bá fi ilẹ̀ o, wọ́n ní nǹkan bí aago 12 náà ti wá gbé lọ sí àgọ́ wọn o. Wọ́n ní tí wọ́n bá kọ̀ tí wọn ò fi Joel Ajaero sílẹ̀, wọ́n ní àwọn ọ̀dà sẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o, tó sì jẹ́ pé nǹkan dàrú. Wọ́n ní gbogbo òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí bá ní àwọn òṣìṣẹ́ mọ́tò ní ìpínlẹ̀ gbé ọ̀gá àwọn èèyàn Joel Ajaero. Wọ́n ní gbogbo iṣẹ́ pátápátá òun làwọn ò fi ilẹ̀ lórílẹ̀‐èdè yìí páwọn ò ní ṣiṣẹ́ mọ́, tó sì jẹ́ pé ó ṣeéṣe kí nǹkan bàjẹ́ o. Tí wọ́n mọ̀ gbọ́ ìròyìn kan tó tún ṣẹlẹ̀ o. Wọ́n ní sẹ́ẹ̀rì ní àkàtà ní àsìkò rẹ̀ tó jẹ́ olórí àwọn, tó jẹ́ ọ̀gá àwọn, èyí ń Joel Ajaero, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kúkú mú un ṣe, tó sì jẹ́ pé inú àwọn ń dùn sí pẹ̀lú bí Joel Ajaero ṣe jẹ́ adarí àwọn. Wọ́n ní ṣe bí ẹgbẹ́ People Democratic Party, ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ olóṣèlú alábùrẹ́là, wọ́n ní ṣe bí òun làwọn ti ẹ̀rọ yìí pé yóò mọ̀ sọ irú ọ̀rọ̀ báwọn ti ń jáde láti ẹnu àwọn tí wọ́n wá gbé ní janto. Wọ́n ní ṣùgbọ́n lọ́jọ́ ajé, ọjọ́ Monday, òun kúkú ni ẹni tó jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, lábẹ́ ìṣèjọba wọn, wọ́n ní kúkú náà yá, ẹ lọ gbé Joel Ajaero tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ní báyìí sì ń bẹ ní àkàtà àwọn àjọ tó mójútó ìwà àbàjẹ́, ìyún àwọn DSS lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ẹ wá mọ̀ gbọ́, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá gbé Joel Ajaero jùlẹ̀, èyí tẹ́ ẹ gbé lọ sílùú Àbújá, wọ́n ní àmọ̀dán nǹkan ò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní sẹ́rí Joel Ajaero tẹ́ ẹ gbé lọ́jọ́ ajé, ọjọ́ Monday, wọ́n nítorí wípé ní àkókò ìgbà tó wà ní Nnamdi Azikiwe International Airport nílùú Àbújá nígbà tó ń lọ sí United Kingdom, wọ́n ní gbà gangan ní agogo hàn janto ní wọ́n bá gbé lu àkàtà wọn. Wọ́n ní ṣebí nìkan bí aago 12 alẹ́ àárọ̀, aago 12 alẹ́ ni wọ́n jí gbé, wọ́n ní ni wọ́n gbé. Wọ́n ní sẹ́rí àwọn tó ẹni tó jẹ́ olórí àwọn NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, torí wípé.
Pé ó ń gbà á lérò láti tún bá ìpàdé kan lọ sí orílẹ̀-èdè United Kingdom ní ẹ̀sìn gbé o, èyí ò ní London, tó sì jẹ́ pé òní gangan nípàdé ọ̀hún ó bẹ̀rẹ̀. Wọ́n ní tẹ́ ẹ bá wá kọ̀, tẹ́ ẹ bá filẹ̀, èyí ẹ̀yìn DSS orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní à ẹ wo á pè àwọn àjọ SERAP lórílẹ̀-èdè yìí, àwọn tí jẹ́ pé olóòṣè tí náà ń bẹ nílùú Àbújá kan bá wa dá sí o. Ṣùgbọ́n kó tó tiẹ̀ jẹ́ wípé àjọ SERAP wọ́n dá sí, àwọn ọkọ̀ dá sẹ́lẹ̀ náà, àwọn wà á níṣẹ́ rí àwọn NSC lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bóyá ẹ̀yin ọ̀mọ̀ pàwọn náà ní ẹsẹ̀ a sì rẹ́sẹ̀ halẹ̀ lórílẹ̀-èdè yìí. Ẹ̀jẹ̀ tètè fi jọlẹ̀ àjàrò tó jẹ́ ọ̀gá wa, ẹ̀ tètè fílẹ̀. Ìròyìn pọ̀ ń bẹ̀, wọn ò lè kà á tán torí àkókò wa o.
Okùbọ̀.
O ṣeun.
Níbẹ̀ yìí ò ní abíyá ibẹ̀ ni mo mọ̀ ráyè o, ibẹ̀ mo tọkọ́ṣọ́ sí o. Níbí yìí àti mú àwọn ṣùkú yorí bẹ̀dẹ̀ àti fi hàn mọ̀ ti sún wíwọlé wọn àti sún dà September o, ìyẹn September 23, ìyẹn ọjọ́ 23 oṣù kẹsàn-án òyìn ọdún 2024. Ìjọba òpinlẹ̀ Abíyá ó ní mọ̀ tí mílẹ̀dẹ̀ yóò fi àwọn ṣùkú ìyórí ìpínlẹ̀ nẹ̀ ìyẹn àṣekí ìyẹn á máa bẹ̀ ẹ̀ ò sí 2024/2025, ìyẹn fi abala ti ìyẹn ń kàwé o, ìyẹn abẹ yìí ní ọjọ́ Wednesday, ìyẹn á wọ̀lí o ní September 23. Kọmíṣánná ìwé ètò ìròyìn àti àṣà ní ìpínlẹ̀ nẹ̀, ìyẹn Prince Okekanu, ó mọ̀ fọ̀ yìí nìgín báwọn lù òyìnbó báwọn tó lérò òpàdé yìí àwọn àgbà ṣàṣà àwọn wa wò ṣàṣà yẹn rí ìpínlẹ̀ nìdá ṣe o dáa móró dáa móró kóró òye fọ̀fin dóyè pé fi gómìnà Alex Otti dóyè pé fi ó pẹ̀lú wọn ládàá jọ̀ṣe ní ọjọ́ Monday o, yẹn ní ànàdé àìfi àwọn ti sún bí àwọn ọmọ ṣùkú bọ̀ṣà ṣe wọlé ẹ̀yìn àwọn ti sún lérò bí wọ́n ṣe mú náà bọ̀ fi hàn ní ẹ̀ olùdé ẹ̀ o yíyan fi dé àwọn kó wọn ẹ ní ọjọ́ Monday gangan gan yẹn September 16 yẹn lẹ́wọ̀n wọlé yẹn ẹ̀yìn ní olùdé o, ẹ̀ wọn àti mú wọn ti sún dà September 23 ẹ̀ wà fọ̀ yìí o. Ẹ̀ fọ̀ fi kọmíṣánná adáfi ó fi ẹ̀yìn náà ẹ̀rí mú ẹ̀ gbádìí yìí o, ìyẹn àwọn olùkọ́ ìyẹn ṣe ẹ̀ ṣe ètò kò wọ́n, ìyẹn fẹ́ gbà wọ́n súnṣẹ́ o, ìyẹn wà kakọ́ wọn dáadáa. Ó fi ó dì ti bẹ̀rẹ̀ ti September 11, ìyẹn apá ní September 20 o, ìyẹn ọdún 2024. Ìyí ìyẹn alẹ́ dán lè rí àwọn ènìyàn ó fi, ṣùgbọ́n ìyẹn àwọn èèyàn ti rí bí yóò ṣe àwọn 1,800 o, ìpè fi àní masters o náà lè ti ṣe kí n dáa ti yàn dáa ti yàn dáa ti yàn dáa ti yege o. Ó fọ̀ fi bẹ́ẹ̀ àyè fi àwọn wọ̀nyí ẹ̀ òní àkàmdí àwọn àlàfo yìí o níbi yìí kùdíẹ̀ èdè yìí kùdíẹ̀kùdíẹ̀ àwọn olùkọ́ dé sí ẹ̀yàn ká mú wọn àkàmú ṣọ́ọ̀kì ibẹ̀ ká mú wọn pàbẹ̀ àyè fọ̀ bẹ́ẹ̀ yìí o dí ọ̀fọ̀ ètò ẹ̀kọ́ dòmọ̀bà mẹ́ẹ̀ ní òpin lẹ́nẹ̀ àyè wà múlẹ̀dẹ́ o. Àyè fọ̀ fi ẹ̀yìn àwọn olùkọ́ yóò tó 200 ẹ̀ wọ́n ní pé fi hàn ṣe àyẹ̀wò kò ní ọ̀sẹ̀ ó kọjá yìí o, ẹ̀ ní àsìkò ìkẹ̀bẹ̀ yìí o. Ẹ̀yìn wọn yìí hàn dẹ̀ ṣàyẹ̀wò kò dá fi hàn ti yege ẹ̀yìn hàn mú wọn àwọn mú ṣọ́ọ̀kì àwọn ẹbí yìí sí àwọn dí àlàfo ibi sí àwọn olùkọ́ akẹ́kọ̀ọ́ olùkọ́ dáadáa ní ibẹ̀. Àyẹ̀ fi ẹ̀wọ̀n bíi Aba àti Umuahia àti Ohafia ẹ̀ o, àyẹ̀ fi àwọn ọbẹ̀ hàn fẹ́ mú wọn dí o, àyẹ̀ fi bẹ́ẹ̀ yìí o. Ṣùgbọ́n ṣáà àwọn abẹ ṣùkú ní September 23 tó bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ní nínú ìròyìn Punch ìbẹ̀rù ra
Abia, Umuahia, Adamawa, Yola.
Mi fìdí ó kà kí Mi fìdí ó kà á.
bá a ti máa kà ń gbà. Sọ̀rí ní ìpínlẹ̀ Enugu àti nípínlẹ̀ Bayelsa, wọ́n ní látàrí àìsàn mpox tó ń wà, wọ́n ní àwọn ìpínlẹ̀ bíi 19 lẹ̀rú tí ń bà ọ́ tí wọ́n ti ń sá kíjokíjo pẹ̀lú bí àìsàn ọ̀hún bó ti ń tàn án ká èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn àjọ tó ń mójútó àwọn àìsàn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí DCS, àwọn lẹ́yìn tí ń fi ọ̀rọ̀ léde láti ẹnu ẹni tó jẹ́ alága wọn wípé bí ènìyàn 65 ni ló ti ní àìsàn ọ̀hún lára, èyí àìsàn monkeypox, tó sì jẹ́ pé ó lágbára gedegede. Wọ́n wá sọ nínú ọ̀rọ̀ wọn wípé iye àwọn tó gbọ́ bó ti ní àìsàn ọ̀hún lánàá lọ bí 935 èèyàn wọ́n ní ló ti ní àìsàn ọ̀hún la láwọn ìjọba àbílẹ̀ 39 tó ń bẹ ní àwọn ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní gbogbo àwọn ìpínlẹ̀ tí wọ́n ló ṣeéṣe kí àìsàn ọ̀hún ó tó kàn sí ni wọ́n ní ẹ̀rù ti ń ba àwọn tó wà ní àwọn ìpínlẹ̀ ọ̀hún, torí wọ́n ní àìsàn ọ̀hún máa ń tàn án ká ni. Wọ́n ní sẹ́rí àìsàn mpox ọ̀hún, wọ́n ní pẹ̀lú ìròyìn táwọn gbọ́ ní pé ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ni wọ́n ní àìsàn ọ̀hún, àwọn àjọ NCDC ni wọ́n ní wọ́n fi léde ní ọjọ́ Monday wípé sẹ́rí àìsàn mpox ọ̀hún, wọ́n lọ́mọ ti ń tàn án ká, wọ́n ní ó sì ti ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ àwọn èèyàn tí wọ́n ti kọ sílẹ̀ pé àìsàn ọ̀hún ti wà lára wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde láti ẹnu wọn, wọ́n ní sẹ́rí 70% àìsàn ọ̀hún lọ́jọ́ yìí pé ó máa ń tàn án kálẹ̀ ni, wọ́n ló máa ń tàn án ká bí iná ra wọ̀. Wọ́n ní táìsàn ọ̀hún bá ti wà lára ẹnìkan, wọ́n ní yóò sì bọ́ sára ẹlòmíì. Wọ́n ní ní àkókò tá a wà yìí, wọ́n láìsàn ọ̀hún ti wà lára àwọn kan tí wọ́n jẹ́ obìnrin. Wọ́n ní kódà àwọn tí wọ́n ń súnmọ́ wọn, tí wọ́n wà lágbègbè wọn náà, wọ́n náà ti ń kó àìsàn ọ̀hún láti ara wọn. Wọ́n ní sẹ́ wá rí àìsàn ọ̀hún lọ́jọ́ yìí pé Òun máa ń distribute ara rẹ̀ ni. Wọ́n ní tó bá ti wà níbì kan, èyàn àìsàn mpox, wọ́n ní yóò sì mọ tàn ká. Wọ́n ní sẹ́ wá rí èèyàn 19 tí wọ́n ní àìsàn ọ̀hún ti ń bẹ lára rẹ̀ tí wọ́n sì kọ́ wọ́n lẹ̀. Wọ́n ní iye weight wọn lọ́jọ́ pé ó jẹ́ bíi 0.10 weight height ní iye height rẹ̀ ló ń bẹ ní ara àwọn èèyàn ọ̀hún. Wọ́n ní sẹ́ ti wá rí àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n lọ bí ọdún 11 sí 20 ọdún àti àwọn ènìyàn bíi 12 lọ́jọ́ pé àìsàn ọ̀hún ti wà lára wọn. Wọ́n ní wọ́n ti ń sa gbogbo ipá àti gbogbo ọ̀nà láti rí i pé àìsàn ọ̀hún kúrò ní ara wọn kó tó di pé yóò tó máa tàn ká, kò ní ràn sí ara ẹlòmíì. Wọ́n ní sẹ́ẹ̀rí ní ìpínlẹ̀ Enugu ni wọ́n ti rí bí èèyàn 8. Wọ́n ní nípínlẹ̀ Bayelsa wọ́n ti rí èèyàn 6. Wọ́n ní nípínlẹ̀ Akwa Ibom wọ́n ní wọ́n ti rí àwọn èèyàn náà. Wọ́n ní nípínlẹ̀ Cross River pé wọ́n rí èèyàn 5. Wọ́n ní ní ìpínlẹ̀ Delta wọ́n rí èèyàn 3. Wọ́n ní ní ìpínlẹ̀ Benue wọ́n rí èèyàn 3. Wọ́n ní ní ìpínlẹ̀ Plateau wọ́n rí èèyàn 3. Wọ́n ní ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n rí èèyàn 2. Wọ́n ní ní ìpínlẹ̀ Imo wọ́n rí èèyàn ńbẹ̀ náà, wọ́n rí 2 ní ìpínlẹ̀ Imo náà. Wọ́n ní ní ìlú Àbújá wọ́n rí 2. Wọ́n ní ní ìpínlẹ̀ Anambra wọ́n rí 2. Wọ́n ní ní ìpínlẹ̀ Rivers náà wọ́n ní wọ́n rí, wọ́n ní ní ìpínlẹ̀ Rivers wípé wọ́n rí 2. Wọ́n ní ní ìpínlẹ̀ Abia wọ́n rí 2. Nípínlẹ̀ Èkó wọ́n rí ẹyọ kan. Nípínlẹ̀ Kebbi wọ́n rí ẹyọ kan. Nípínlẹ̀ Nasarawa wọ́n rí ẹyọ kan. Nípínlẹ̀ Edo wọ́n rí ẹyọ kan. Nípínlẹ̀ Ebonyi wọ́n rí ẹyọ kan. Nípínlẹ̀ Zamfara wọ́n ní ẹyọ kan. Nípínlẹ̀ Ọ̀yọ́ ẹyọ kan. Nípínlẹ̀ Kaduna ẹyọ kan ló wà ńbẹ̀ náà. Nípínlẹ̀ Niger ẹyọ kan náà ló wà ńbẹ̀. Kọ́lọ́n má jẹ́ kó tí ì tàn wá. Ìpínlẹ̀ Ondo wọ́n ní sọ wá rí inú oṣù kẹjọ, inú oṣù kẹsàn-án tá wọ́n ní inú oṣù kẹsàn-án ọdún 2017 ni ló jẹ́ pé iye àwọn èèyàn tó ní àìsàn ọ̀hún lọ bí 4,752 èèyàn ló ní nínú ọdún 2017 o, tó sì jẹ́ pé nígbà náà lọ́hùn wọ́n fi ẹjọ́ sùn àwọn ìjọba gbogbo ìjọba gbogbo ìpínlẹ̀ tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láìsàn ọ̀hún tàn ká èèyàn lọ́dún náà lọ́hùn, tó sì jẹ́ pé èèyàn bíi 1,141 èèyàn ni wọ́n gbọ́ pé ó ní ipa nínú àìsàn ọ̀hún lọ́dún náà lọ́hùn. Àfi kí Ọlọ́run máa ṣọ́ wa. Ìròyìn pọ̀ ńbẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Bọ́núwó dákọ̀ Ondo.
Kò sóńdó ńbẹ̀. Mo ní kí Ọlọ́run má jẹ́ kó dé Oǹdó. Àwọn ìpínlẹ̀ tó sì dé náà
Búwe ṣe kanáyọ̀ kọkàn ní mi ṣe mo mọ̀ ẹ́ mọ̀ láì tí mi dáadáa lẹ̀ kí lè gbọ́ torí lè mọ̀ bóyá Ondo tó bá fi wo la pé Ondo sí ṣé ó rí bo rà ẹ̀ máa fòkó bẹ́ẹ̀ máa la dúró sọ̀rọ̀ ẹ̀ máa.
Kò lè mú èmi àwa tá a bá ń dẹ́gò kó irú rẹ̀ mú àwà.
Ẹ̀ ní ìbá ti dé gògèdè yàbí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ o ní ebe yìí o, àwọn àjọ PTA àti NUT àwọn ní mọ̀mú dáhùn ti mú bí àyà wọn bẹ́ ṣe pa àyà wọn ṣe jábẹ́ yìí ò lérò bí àwọn ọmọ ṣùkú lè gbé fi à ẹ ọmọ ṣùkú àwọn ọmọ bẹ̀rẹ̀ sí káyé kí yẹn ní wá ṣùkú mọ́ ẹ̀ ní lọ ṣùkú wọn ká à ń dà drop out o lérò bí epo bó ṣe gbowó lérò gógó kómìkì má pòwọ́ o ní ìgìwòrí ṣùkú gba ẹnì kékeré mú wọn tí nígbà ẹni ìdá bá ti fẹ́ mú un tó bá fẹ́ lọ ṣùkú mú rántí bọ̀ fi ṣẹ̀ mú ẹ̀yìn ṣẹ̀ mú ìmọ́tò dẹ̀ ń gbé ẹ lọ ṣùkú yìí.
Ah, mọ́tò ẹsẹ̀ wọn mú gbé mi lọ school.
Ṣẹ́sẹ̀ yìí.
Legacy Benz.
Ok, lẹ́gẹ́dìsì.
Ṣùgbọ́n wàá mọ̀ wà ń lè wé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọ́n máa fi mọ́tò gbé mi
ẹ ó ní mọ́ mi rẹ́ náà kọ́ bẹ̀ àkọ́kọ́ bẹ̀ sí wọ́n mọ̀ fi wo ṣẹ̀ wọlé gbà.
Wọ́n máa fi mọ́tò gbé mi lọ.
Wo ṣẹ̀ wọlé gbà.
Ṣùgbọ́n gbà mọ́ wá dé ilé ìwé girama.
Wo ti dàgbà.
Ẹsẹ̀.
Wo ti dàgbà, wo ti fẹ̀yìn òkè gbà.
Àárín irú bí sí ọ̀nà gbá ẹsẹ̀ láàfin wọ.
Bẹ́ẹ̀ o, àwọn àjọ olùkọ́ àti àwọn òbí àwọn nìmọ̀ tí mú dámọ̀ ti tó yìí o, dámọ̀ ti mú ìbẹ̀ wọn léde ò lérò bí ń dédé bó ṣe mú un bó ṣe gbóró lérò ń fi hà à ń fi bẹ́ẹ̀ yìí wọ́n fi àwọn ọmọ ṣùkú ìyá drop out dé nílọ ṣùkú mọ́ jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ ń ní àpọ̀ yìí wọ́n fi tó ifi kí ẹni àkọ́kọ́ ẹrú ọkọ̀ yìí àwọn ọmọ ṣùkú rẹ̀ ń wọ̀ náà tinú wọn lọ ṣùkú ẹ̀ ó ti ń mọ́ jákèjádò wọn ní ìfi dédé àti ní ìpèníjà ọ̀fọ̀ epo yìí èyí o gẹ́gẹ́ bí àwọn amílẹ̀dẹ àwọn aṣẹ́ òkìlọ̀ o à ń fi bẹ́ẹ̀ yìí o à ń fi àwọn tíṣà láì gan yan wọn olùkọ́ àwọn fún alágàngàn bá pẹ́ gàn bá dúró dúró ìbáramọ̀ yìí àwọn kan gàn bẹ́ẹ̀ ṣẹ́jú pàkópàkó àwọn láìgàn mọ̀ fi àwọn láì ó kàn wọ́n ò bá wọn à ń fi bẹ́ẹ̀ yìí àwọn olùkọ́ láìgàn fún àwọn iye nọ́kọ̀ iye nọ́kọ̀ láìgàn àti epo sínú ọkọ̀ náà ẹ̀ẹ́dúpẹ́ fi òun ní àgbà à ń fọ̀ fi bẹ́ẹ̀ yìí o à ń fi àti epo sínú ọkọ̀ à ń fi ẹyẹ́dì ṣe ẹ̀bí wọn o ẹ̀ ṣùgbọ́n ṣá ẹ fọ epo ìyógbówó lérò gógó òun ní òfà yìí o ẹ òun ní ọmọ ọdún kágó fi àti àwọn olùkọ́ àti àwọn òbí o ní ẹ fi hà ibi ọ̀fọ̀ epo ìwọ̀n akó alẹ̀ bẹ́ẹ̀ yìí o àwọn ọmọ ṣùkú bẹ́ẹ̀ iṣẹ́ àwọn lórí ọ̀fẹ́ àti lẹ́ka lọ sí ṣùkú tó fi kí èso yìí ẹ̀ gbé epo ọkọ̀ èso ní ẹ̀ wọ ọkọ̀ bẹ́ẹ̀ yìí o à ń wà fọ̀ yìí o Àwọn túbọ̀ fi ẹbí àwọn olùkọ́ yìí pé fi àwọn láì gan dẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ ní kíláàsì ẹ̀wọ̀n láì gan ìjọ yìí wọ́n fún àwọn gan dáhùn kápá ọjọ́ kíláàsì jẹ́ o nígbà bá sí ògo pé fìǹgà bá fùbọ̀n ti fẹ́ wọkọ̀ ọ̀tọ̀ yìí hàn fi hàn fẹ́ wọ tẹ́lẹ̀ ọ̀tọ̀ yìí òye hàn tún gbọ́ nígbà bá fùbẹ̀ àwọn wà fọ̀ yìí o. Àwọn fọ̀ fi bẹ́ẹ̀ yìí o. Àwọn fi dédé àwọn primary ṣùkú ìyẹn ṣùkú lákọ̀ọ́bẹ̀ àti secondary school ìyórí ìpínlẹ̀ Èkó. Àwọn ní pépé fi àwọn láìgan àwọn ní ó kọ́kọ́ ṣe àwọn ṣùkú ìyá àkọ́kọ́ wọ̀lí o ẹ̀ o ìyẹn ní 2024/2025 section. Àwọn wà fọ̀bẹ̀ yìí o. Àwọn fi àwọn ṣùkú yorí ìpínlẹ̀ Èkó yìí o. Àwọn ní mọ̀ tí lọ sí ọ̀lùdé lọ́jọ́ gbọ́ọ́rọ́ yìí, ṣùgbọ́n ṣá ẹni àsìkò ibẹ̀ yìí o yìí àwọn afẹ́ wọ̀lé dánwọ̀lé ẹ ní agbá o. Ẹ̀ fi torí ẹni ìgbọ̀kàn fi July break ẹ̀ ó ra nígi July break gbà ẹ̀ ẹ̀yìn àti ẹ̀yìn tí ìtajà láìpẹ́ ọkọ̀ ní ₦750 o nígbà ẹ̀ ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ẹ̀ ó ti bẹ̀ náà tó 900 ẹ̀ ó pa ẹ́ sí owó 12. Ẹ̀ wà fọ̀ yìí o. Ẹ̀ fi ṣe àrí yìí ẹ̀ òun ni ó fà á èyí o tó gbé fi àti wọ ọkọ̀ ní ẹ̀ lọ sí ṣùkú àbẹ́yàwó fi òbí kan fi wọn fẹ́ ọmọ òun o fẹ́ wọkọ̀ lọ sí ṣùkú àbíkẹ́ ọkọ̀ yìí yẹn lò ní ṣùkú wọn yẹ fi school bus àwọn fi ògo òtútù mi ṣe kéèyàn owó wọn tún gọbọi o. Àwọn fi bẹ́ẹ̀ yìí o. Àwọn fi édè pa àwọn òbí ní a ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn fi àti private o, ìyẹn àti ládàáni, àwọn ilé ọkọ̀ ládàáni àti àwọn ọlọ́kọ̀ ti tiwọn ara wọn ẹ olúkálùkù ní èmú dé pa ewo yìí o. Àwọn fi ẹ̀ẹ́dẹ́dẹ́dẹ́ ohun yìí ẹ̀dọ̀jùkọ lérò fọ epo ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ ó ti kọjá kàásì nǹkan o kẹ̀mí ṣe àmúlédè. Àwọn fi ẹ̀wọ̀n ṣùkú ìyóṣe ti ládàáni jákèjádò orílẹ̀-èdè wa ẹ̀ wọ́n fún ọ lágan bẹ́ẹ̀ ẹ̀ kómìkì wọ́n mọ̀ ní gàí ṣùkú jọ ẹ̀dẹ́ lọ sí nursery school ẹ̀ wọ́n mọ̀ fi hàn pé kíní kankan fi school bus.
Bẹ́ẹ̀ni, ọkọ̀ tó máa ń gbé àwọn akẹ́kọ̀ọ́.
Ìyè gbé àwọn akẹ́kọ̀ọ́ lọ sí ṣùkú ló pé fi ọ̀dẹ̀dẹ̀ nílé ẹ àbí kẹjọ ṣe nílé ẹ tí a wá gbé ẹ. Àyè fi bẹ́ẹ̀ yìí o. Ẹ ṣí wá rí àwọn ṣùkú lí ládàáni private school wọ̀nyí ẹ ẹ ṣùkú ẹ school bus yìí ẹ mú dẹ́ wọ̀ bẹ́ẹ̀ ẹ ó yí ẹ dẹ́ wọ tẹ́lẹ̀ ẹ ó ti times two o, ó ti ṣe ìlọ́po méjì bẹ́ẹ̀ yìí ó bí mẹ́ta. Àyè wá fọ o. Àyè fi yẹ ẹ díẹ̀ pa àwọn èèyàn náà nígbà yẹn wà ká tò nígbà yẹn ká bá wọn lùwòyìn tò ọdún wa ṣe lága àwọn ẹgbẹ́ tí àwọn PTA náà, ìyẹn Alhaji Haruna Danjuma mọ̀fọ̀ yìí òye fọ̀ fi ibi ọ̀fọ̀ ọ̀fọ̀ kìíní tó ṣe ọ̀fọ̀ epo bó ṣe mú tó ṣe gbówó lé gógó lẹ́gà fi àwọn ọmọ ṣùkú ibẹ̀ yìí òyìn ọmọ ṣùkú yẹn ní wá ṣùkú mọ́ ìyẹn àkókò dà drop out yìí o. Ètò ìfikín ihun yìí ìyẹ̀dẹ̀sùn méjì o lérò yìí àwọn òbí àwọn ọmọ ṣùkú wọ̀nyí dẹ̀ dojúkọ lérò ohun yóò ní ní orílẹ̀-èdè Nàìjíríà dédédé tó ní kókókókó bí ojú ẹja yìí ìyí àwọn òbí ọmọ kọkàn dẹ̀ mú dẹ̀ dojúkọ ìyẹn á dín àwọn ọmọ wọ̀nyí ẹni náà lọ ṣùkú mọ́ o. Ìyẹn àwọn ọmọ yìí àkókò dà drop out yìí o. Òye fi ibẹ̀ yìí o àti òbí o àti àwọn ọmọ o àti akẹ́kọ̀ọ́ o ẹ̀ẹ́dẹ̀dẹ̀dẹ̀ wọn ẹ̀mí pa àwọ̀ síjọba tó fẹ́ gbèsè o tó fẹ́ ń ṣe ní kíákíá ní kámánkóbó tó fi kí ẹ ọjọ́ ọ̀la òní àwọn ọmọdé mọ̀ jẹ́ yìí o. Ẹ̀ẹ́dẹ́ àwọn ọmọ wọ̀nyí lè lọ ṣùkú tó fi kí dáhùn bá fi dáhùn ká bọ́ lọ bíṣì yìí à ẹ ọmọ ṣùkú yìí ní lọ ṣùkú mọ́ lọ́pẹ́ fi ṣe bóyá ṣàn yà ká kí ọjà àbí kẹ̀hán ká lọ oko náà la mọ̀ dára pọ̀ o. Ló bá fẹ́ kàkúrẹ́ níwòrin Punch ibẹ̀ ń ra ẹ̀.
Ọkọ̀ iléèwé tèmi lòún léèwé girama mi nígbà tó ti bàjẹ́ tán ti kó táyà lẹ́sẹ̀ rẹ̀, wọ́n á gbé igi sí i lábẹ́ inú rẹ̀ láti mọ́ ṣe bírèkì tó bá ti di ní ọ̀sán.
Ọlọ́run.
Bóyá lákòókò yìí bóyá wọ́n á tán ṣe.
Kókó.
Bóyá wọn tòṣe lákòókò. Ìwà kan tún rèé tó jẹ́ ìwà apá pẹ̀lú bí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àwọn ọ̀daràn kan ṣe kọ̀ tí ò wá sí ilé ẹjọ́ látàrí bí àwọn tó jẹ́ olùpẹ̀jọ́, àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n pè lẹ́jọ́ ṣe wà ní ilé ẹjọ́. Ènìyàn 10 ni wọ́n ti kó wá sí ilé ẹjọ́ nígbà tí adájọ́ wọn, ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn kọ̀ láti yọjú sí ilé ẹjọ́ èèyàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pẹ̀lú bó ti jẹ́ pé wọ́n ní àwọn kan tó jẹ́ pé ìwà ipá ni wọ́n ń gbà á láti kó àwọn ohun èlò olóró wá sórílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì ní owó tó tó bíi ₦4 billion òní owó tó jẹ́ pé wọ́n ká mọ́ àsùnmọ̀ àwọn èèyàn ọ̀hún. Èyí adájọ́ Emeka Nwite tó wà ní ilé-ẹjọ́ gíga tó ń bẹ ní ìlú Àbújá, òun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde níbi tí wọ́n ti ní àwọn tí wọ́n kó wá sí ilé ẹjọ́ lọ́jọ́ àjọjọ́ Monday ọ̀hún níbi tó yẹ kí ìgbẹ́jọ́ wọn ti wáyé. Àwọn mẹ́jọ tó yẹ pé wọ́n ti kó wọn wá láti ọjọ́ 12 oṣù kẹsàn-án, ọjọ́ 12, láti ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tó kọjá ló jẹ́ wípé ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn kò yọjú sí ilé ẹjọ́ lánàá tó jẹ́ ọjọ́ ìgbẹ́jọ́ wọn, pẹ̀lú bí wọ́n ti ń wo irú ìwà ipá ọ̀hún tó wà lákàtà àwọn tí wọ́n kó wá sí ilé ẹjọ́, látàrí bí wọ́n ti ní àwọn 10 ọ̀hún tó jẹ́ wípé ọ̀kan lára orúkọ wọn ni Aliu Voma, Okechukwu Charles, Kingsley Tineze, Orogbodo Maxwell, Akínkwádé Ṣẹ́gun, Augustine Eluchi, Ozuma Kennedy, Àjàlá Òjó, Fábọ́rọ̀ Olúwatìmílẹ́yìn àti Tolúlọpẹ́ Ògúndépò. Wọ́n lóun làwọn ọ̀daràn ọ̀hún tó yẹ pé ohun ìjà olóró ni wọ́n ń kó wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti ta, tó sì jẹ́ pé nígbà tí wọ́n náwó gan wọn nínú oṣù kẹjọ, nínú oṣù kẹfà, ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn lọ́jọ́ pé ó kọ̀ kò yọjú sílé ẹjọ́ lánàá. Wọn láwọn tó bá lọ́wọ́ wọn ní àwọn ohun ìjà olóró tó lọ bí 844. Wọ́n ní wọ́n tó bá àwọn nǹkan kan lọ́wọ́ wọn tó lọ bí 1,112. Wọ́n ní tó jẹ́ àwọn ohun ìjà olóró. Wọn nígbà tí wọ́n sí gbogbo àwọn owó nǹkan tó ń bá lọ́wọ́ wọn pọ̀, wọ́n ní lọ bí ₦4 billion. Wọ́n ní wọ́n kó wá láti orílẹ̀-èdè Turkey. Wọ́n lẹ́ni tó wá jẹ́ agbẹjọ́rò wọn òun ló kọ̀ tó jẹ́ pé kò yọjú sí ilé ẹjọ́ lánàá, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ẹjọ́ ọ̀hún wọn ló ní agbára gidigidi o. Wọ́n láwọn tó gbá wọn mú ni wọ́n gbá wọn mú ní ọ̀mẹ̀ ní ọ̀nà tó wà ní ìpínlẹ̀ Port Harcourt, èyí nípínlẹ̀ Rivers. Wọ́n ní ibẹ̀ ni wọ́n ti gbá wọn mú, ṣùgbọ́n ní tó jẹ́ agbẹjọ́rò wọn tí ó gbẹ́jọ́ wọn rò lánàá, ó kọ̀ kò yọjú sí ilé ẹjọ́. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tó.
Ló bá fi hàn tí ẹ lè gbóṣẹ́ nìkò mí ṣé ń bá tí ẹ yọjú wọ́dà tó wù mí.
Mo ti gbọ́.
Wọ́n mọ̀ fún mo agbẹjọ́rò mi yẹn.
Bẹ́ẹ̀ ni, àmọ́ mọ́ bí èèyàn bá lágbẹjọ́rò, èèyàn dá wọn mọ̀, èèyàn dá agbẹjọ́rò mọ̀.
Wọ́n mọ̀ yín wọ́ yẹn ní ìpínlẹ̀ Ẹdó, ibẹ̀ ni mo mọ̀ ráyè ibẹ̀ mo tọkọ́ṣọ́ sí òní bí yí ọ̀nù kọ̀dọ́mọ̀ ti tó ìsìn kẹ òun mọ̀ tó fi yín Ẹ̀dó yíyẹ mọ̀ lè ṣe yíyẹ lè gbà ó di ọ̀nà ìyójú pé fi èkàwé tó wá ṣe òun á ṣe gómìnà wa o Ìgòdàlò òun ní òfò bẹ́ẹ̀ yo ọ̀nà ìwá ṣe lùdíje ní abẹ́gbẹ́ṣèlú People Democratic Party, ìyẹn ẹgbẹ́ṣèlú Lábúwádà, ẹgbẹ́ṣèlú PDP, ní ìdìbò yẹn fẹ́ de ìdìbò sí ipò gómìnà yẹn fẹ́ dì ní September 21 ní ìpínlẹ̀ Èdó, ìyẹn Asue Ighodalo. Ó mọ̀ fọ̀ yìí ní ọjọ́ ajé Monday nanade yìí níbi ohun tí mú un dé tí wọ́n ká bá àwọn ènìyàn yòókù pínlẹ̀ nẹ̀ dé tí bá wọn tó ewé ká bá wọn tó fi àkàwá o òwe fi lérò bọ́n tí wọ́n fẹ́ dìbò à ìyẹn gbọ́dọ̀ dìbò kò ọ̀nà yìí pé fi èkàwé òde pé fi èsùn wọn mọ́ o ìyẹn gbọ́dọ̀ dodo ṣe fi òun àgbé gẹ́gẹ́ bí ṣe gómìnà òpinlẹ̀ nẹ̀ gẹ́gẹ́ bí ṣe wọn àmúlẹ̀dẹ àwọn yọ ní yìí wákà mú dé mú ọgbọ́n dé mú ọgbọ́n àlùmọ̀kọ́rí dé ń pòwe sí ìyẹn ní ẹgbẹ́ ìṣèlú All Progressives Congress, ẹgbẹ́ ìṣèlú APC, ìyẹn Senator Monday Okpebholo Ògódálẹ̀ òfòfin nígìn báwọn ènìyàn tó òye fòfin ní ọjọ́ ajé Monday ó fi ní ìpínlẹ̀ Èdó ìyẹn nílò ọ̀nà iye kàwé tó pé fi tó pé fi ẹni lè mú ètò ààbò yóò péye wá sí ìpínlẹ̀ nẹ̀. Òun mọ̀ fọ̀ yìí Ìgódálẹ̀ ìfọ̀fin ó wàá tó yìí onígìn mú un dé bá àwọn ènìyàn tó ní Olúwa Primary School yẹn ní oró fídìí wọn ń bẹ̀ òní pápáṣe wọn níbẹ̀ ní Ùsẹ́lú. Ó wá ká tó ibẹ̀ ni ó ní ó ṣe ibi yìí àwọn ẹgbẹ́ ìṣèlú PDP, àwọn ẹgbẹ́ ìṣèlú Lábúádà náà ti fẹ́ ṣe kíyìn náà ti fẹ́ ṣe ìwọ́de yẹn fi rálì o ìyẹn níjọba ìbílẹ̀ Ẹ̀gọ́ gẹ́gẹ́ bí ṣe wà mílẹ̀dẹ̀ ó wà jẹ́jẹ́ o ó fi ìdá bá lè dìbò náà lè gbé ohun dìbò wọn ló lè gbé ohun wọ̀lé ó fi ìhàn ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ò bó ti ṣe yàyà méje ó fọ yìí o ó fi bẹ́ẹ̀ yìí o ó fi ìhàn rí fọ̀ fi àwọn ọ̀dọ́ fọ̀ fi wọn mú wọn rí fi àwọn ọ̀dọ́ fi àróró ẹsẹ̀ wọn fi wọn pè àlàáfíà kò wọ́n fi àdíyà rí iṣẹ́ ó mọ̀ fọ̀ yìí ó fi bẹ́ẹ̀ yìí o ó fi iye òun o ìhàn ṣiṣẹ́ lórí àṣekí ìhàn lè gbé ogun àwọn ọ̀dọ́ wọn gbéga o ìhàn di àríwọ̀ fi dédédé wọn bá làálẹ̀ wọn gbèsè wọn bá fẹ́ gbé wọn fi àwọn ọ̀dọ́ fi ẹ̀ẹ́nẹ́ àǹfààní àti kópa ní ohun yìí wọn bá fẹ́ ṣe ó fi yẹn ní lọ ní ìbá kàwé o ó fi tó fi kí n ní ọ̀nẹ́ ìyóbá kàwé pé fi àdí ètò ààbò dáadọ́ra ní òpin lẹ́nẹ̀ yìí ò ní ẹ̀dá ṣe kí n lóye náà dìbò kò yìí o tó bá ìfẹ́ ka ẹ̀kọ́ ìròyìn nẹ̀ tó ń fọ̀ ó pọ̀ o ká lọ sínú ìwé ìròyìn Punch ibẹ̀ ń ra yìí.
Ìpínlẹ̀ Ẹdó lèmi náà gbà lọ báyìí o.
Kẹ̀sì náà wẹ́rú èyàn ṣe.
Ìròyìn méje mo sì ní.
Nígbà báyà bẹ́ẹ̀ wá òfin wé tẹ̀lé mi bẹ́ẹ̀ mi di èémú ẹ̀rìn ká.
Àjọ ń lọ ni.
Ṣùgbọ́n Má padà.
ṣé kí n padà? Ṣé kí n padà?
Kálọ kálọ.
Pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC ṣe ń fi òun gbára wọn látàrí bí wọ́n ti ní ìkọlù tó ń wà lábẹ́ bí wọ́n ti ń ṣe ìpolongo òbò látàrí ètò ìdìbò gómìnà tó máa wáyé ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ẹ̀yìn ní ìpínlẹ̀ Ẹdó, pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú APC ṣe ń sọ pé èyí tí wá ṣe tẹ wá ń fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP wípé àwọn gangan ni wọ́n ń takò àwọn tó ń ṣe ìpolongo òbò fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ẹdó látàrí ọ̀rọ̀ tí wọ́n fi léde ní ọjọ́ Monday. Ẹni tó fi ohùn léde fún ẹgbẹ́ òṣèlú APC níbẹ̀ ló ti sọ̀rọ̀ jáde lónìí. Ẹ wò ó sẹ́yìn tí ẹ rí ẹni tí wọ́n pè ní dàrẹ́tọ̀ Kazeem Afẹ́gbọ́à, òun ló fi ọ̀rọ̀ òun léde. Ó ní sẹ́rí Àwọn méjì tí wọ́n ní wọ́n tako àwọn tó ń ṣe ìpolongo òbọn tí wọ́n sì ń sọ pé ẹgbẹ́ òṣèlú PDP ni ó wà lábẹ́ rẹ̀. Ó ní èyí tí á jẹ́ tẹ́ fi ń sọ pé ẹgbẹ́ òṣèlú PDP ló wà lábẹ́ àwọn méjì tó tako àwọn tó ń ṣe ìpolongo òbò ọ̀hún. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní sẹ́ẹ̀tì ẹ̀rí ọ̀nà tí wọ́n fi ń gbé ìròyìn tí ò tọ́, àwọn propaganda news lákòókò yìí pé ẹgbẹ́ òṣèlú PDP ní bẹ́ńdì ìwà àbàjẹ́ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó, ọlọ́mọ̀ pọ̀. Ó ní kò rí bẹ́ẹ̀. Ẹ tí wàá máa sọ pé ẹgbẹ́ òṣèlú PDP ló ń tako àwọn tó ń ṣe ìpolongo òbò fẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ẹdó, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Wọn ní tẹ́ ẹ bá tún sọ bẹ́ẹ̀, tá a bá tún gbọ́, á wàá béèrè pé kẹ́ ẹ fi ẹ̀rí tó dájú kẹ́ ẹ fi lélẹ̀. Oníṣẹ́ rí ètò ìdìbò gómìnà tá a fẹ́ dì nípínlẹ̀ Ẹdó, ó ní ó ti ń fún wọn ní confusion, ó lẹ́rù tí ń bà wọ́n. Òun ní ó ṣe wípé ẹgbẹ́ òṣèlú PDP náà ń dákọ̀ gbogbo ìgbà wípé àwọn ni wọ́n ń ṣe àtakò fáwọn tó ń ṣe ìpolongo òbò fún ẹgbẹ́ òṣèlú APC èyí ní ìpínlẹ̀ Ẹdó. Òun lọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ọkùnrin ọ̀hún. Lábẹ́ ìgbà tó sọ̀rọ̀ tán, ẹnìkan tó wá sọ̀rọ̀ èyí ní Òzòòsù. Oníṣẹ́ eré ètò ìdìbò tán wá ṣe, ètò ìpolongo òbò tán wá ṣe ní Òṣooṣù èyí ní tó wà ní ìjọba àbílẹ̀ Àkókò tó ń bẹ ní Àkókò Ẹdó èyí ní ìpínlẹ̀ Ẹdó. Oníṣẹ́ eré àwọn ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ pé wọ́n ṣe ìpolongo wọn, ìpolongo òbò wọn tó lọ dáadáa o. Kì í wá ṣe tọ́jọ́ pé nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP náà wá ṣe ìpolongo òbò tí wọ́n ń kúrò ńbẹ̀ èyí ní agbègbè ọ̀hún ló wá jẹ́ pé àwọn kan wá fẹ́ takò wọ́n tá a mọ̀ sí àwọn tọ́ọ̀gì, wọ́n fẹ́ ra táàgì wọn èyí lójú ọ̀nà wọn gbà tán ṣe ìpolongo òbò tán. Oníkàwọn náà wá ní ẹgbẹ́ òṣèlú APC ní bẹ́ẹ̀ tí ń takò àwọn, wọn làwọn ò lè sọ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n ṣá o, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò tó péye tí Ọlọ́run fún àwọn lásìkò ìgbà táwọn bá ń ṣe ètò ìpolongo òbò. Ìròyìn wà ń bí tọ́pọ̀ gan, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Òkú bọ̀.
Ó ṣeun.
Níbẹ̀ yìí o, mínísítà kan mọ̀ ṣiṣẹ́ kí emesi pa wá sí àwọn ènìyàn ó fi àjọ ìyàdàgbà òkùtì àwọn ènìyàn iye omi yàlí àgbáyà ṣọ́ọ̀bù dán ṣe pé fi di ó ṣe wọn ní ọ̀ṣẹ́ o. Kọmíṣánná kan oníkan mínísítà kan yìí ó kọ́lé ṣe àlípàtẹ onímọ̀ fọ̀ yìí o, ó ìwà pè déédéé àwọn ènìyàn, àwọn lọ́lálọ́lá, àwọn gbajúmọ̀, àwọn yòónóró náwùjọ jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà náà ṣe kí ìdàgbà òkùtì àwọn agbègbè pé fi omi yàlí àgbáyà ṣọ́ọ̀bù dé ti pa wọ́n ní ara wọ̀nyí ló ti ṣe wọ́n ní báṣubàṣu yìí. Pàtẹ́mọ̀fọ̀ yìí ní ọjọ́ Sátidé nìgẹ̀mú déwàká mú déwàká kí àwọn ìjọpẹ́ fi omi ló ṣe wọ́n lọ́ṣẹ́ ewàká kí wọ́n fi irun mọ̀ bá wọn kẹ́dùn o. Ó wá fọ yìí o, ó fi ń di túmọ̀ àsìkò yìí, ó fi ń tó o, ó fọ fi ètò ìlera ìyàn gbé alẹ̀kùn àwọn yìí omíyàlẹ́ àgbáyé ṣọ́ọ̀bù tó ṣe ọ̀ṣẹ́ ní ìpínlẹ̀ Bauchi o. Ewàká gíyàn olùròyìn ó fi nígìyàn mú ló ṣe àyẹ̀wò sí àwọn ibọ̀ kọ̀ọ̀kan níbi yìí omi ló ti ṣe wọ́n ní báṣibàṣe ní ìpínlẹ̀ náà. Ó wá tó ó fọ fi ibẹ̀ yìí òyìn ti gbé ètò ti ilé àyàn gbé alẹ́ o yìí pẹ̀lú mọ́wọ́sowọ́pọ̀ àwọn àjọ NMA, àwọn Nigerian Medical Association ti ìpínlẹ̀ Bauchi, àti pẹ̀lú mọ́wọ́sowọ́pọ̀ àwọn àjọ Shigari Foundation fi dédé wọ́n fi lọ́pẹ́ fi àdí àṣekí yìí dáhùn bẹ̀ sí ká ṣe àyẹ̀wò fún àwọn ènìyàn náà ní jákèjádò ní Misau, ní Katagum àti àwọn ibi yìí ìjọba ìbílẹ̀ yìí omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù dó pàǹgà ní ìpínlẹ̀ náà. Pàtẹ́mọ̀fọ̀ yìí ó fi ibẹ̀ yìí o irun fẹ́ ṣe yìí ní ọ̀nà àti lè ṣe kí n dí ìlera ló lè jẹ́ tiwọn, ó fi tó fi kí n ìyàn abẹ̀ sí ká mú ìyàn abẹ̀ sí ká ṣe àyẹ̀wò fún wọn àdé àkàtọ́jú wọn o. Òye fọ̀ fi yìí tó fi kí n ní àsìkò yìí ó lè dèdè ó ní gógógógógó gbówó lérò gógó yìí ìyẹn ṣe àsìkò nẹ̀ òun ní òye dá fi ibà ìyẹn fi malaria ló ṣe yẹ ká mú wọn o lásìkò nẹ̀. Ó fi dédé àwọn yóò dẹ̀ ṣe kí n dọ́gbẹ́ fi àti mú un dí omi tó ti ṣe wọn báṣubàṣu, ó dédé wọn yìí ò ní à ṣe kí n tẹ̀ án rí tí wọn rò yìí o. Ewa ká pa wá sí àwọn lọ́lá, àwọn ènìyàn pàtàkì, àwọn onóró ẹ̀ òbí Fẹ́mi wọ̀n ebe ó fi dáka ṣe kí n ó fi ìdààmú ìdàgbọ́ tí wọn yìí omíyàlé àgbáyà ṣọ́ọ̀bù tó bá wọn jẹ́ tó pa wọn ní a dálé kà ṣe kí n dálé ṣàánú wọn níwèé ìròyìn Punch onírúurú ẹ̀ kéde mo fi bí ìlú Fẹ́mi bẹ́ẹ̀ dúró mi mú o.
Èmi kàn mí rí ni pé èmi tiẹ̀ ní mo fẹ́ owó pé bọ́lọ̀ ń bá lè sẹ́wọ̀n ò tí ń bá lè ní mo nílò mílíọ̀nù 2 náírà. Irúfẹ́ queen tó jẹ́ olówó báyìí ò tí ń bá lè rí o.
Pé wàá fẹ́ mi ṣe.
Mo kàn fẹ́ ni ebó lówó.
Wọ́n ti náwó ṣó mọ̀ fi owó tẹ.
Ebó lówó náà lèyìn ó ní ó fún èèyàn lówó.
Ṣé wo rí wo ní owó tẹ ṣùwé kó tẹ ṣùwé kó sínú ṣakaṣaka ẹ.
Mo mọ̀, mo tó wá fẹ́ 2 mílíọ̀nù náírà ni.
Wo ti ní owó tẹ wo kó sí ṣakaṣaka.
Ẹ kìlọ̀ fún Queen o.
Àwọn yìí omi yàlí àgbáyà ṣọ́ọ̀bù dòmù tó bá wọn jẹ́ àwọn mo fẹ́ ṣe wọn lọ́wọ́ kò é.
Tí omi bá ya létàgbàrá bá ya ṣọ́ọ̀bù sí ẹja máa ń jáde sínú omi tó ya létàgbàrá ya ṣọ́ọ̀bù.
Bóyá ló bá tuntun ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dí ìpè ẹ́ ló lè wá rò ó.
Ìní lè dùn ń bẹ̀ náà ni.
Ṣèbí ọkùnrin wo èwo dẹ tó ṣojú yìí. Mo bá ti lè mú èmi obìnrin ẹbí yẹn dín mi lọ ẹbẹ̀ dín mi láàrò kẹfà tọkùn ẹ̀ dẹ́ nílé láàrò.
Ìní lè dúró Èmi ò ní lè dúró ń bẹ̀ ni.
Kéṣe àyàjá.
Èmi náà ní irú ìròyìn nǹkan tó mi ti ya létàgbàlá ya ṣọ́ọ̀bù lóńdó. Tí bá kàròyìn èyí tán ni wọ́n àyà mi ṣe gbìgbì o.
Ó wà ó dí àyà ló ṣe gbìgbì àti lọ ẹbẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Ìròyìn kan rèé pẹ̀lú bí àwọn ọ̀daràn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹnìkan ṣe pa ẹnìkan tó jẹ́ olùṣòwò, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù 10 náírà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ tán ni wọ́n tó gbẹ̀mí lẹ́nu rẹ̀. Àwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹnìkan tí wọ́n gbé gba ẹni tí wọ́n pa ẹnìkan tó jẹ́ ẹni tí wọ́n jí gbé, èyí ní àlọ́ àgó tó ń bẹ ní ìlú Ìbò lọ́hùn tó wà ní ìjọba ìbílẹ̀ Igbo Eze South ní òkè ní ìlú Ìbò ní ìpínlẹ̀ Enugu lọ́jọ́ pé lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí wọ́n gbé onítọ̀hún, èyí ni wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gba mílíọ̀nù 10 náírà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ tán, wọ́n sì tún gba ẹ̀mí lẹ́nu arákùnrin ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn akọ̀ròyìn fi léde. Níbẹ̀ ni wọ́n ti ní lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí wọ́n jẹ́ ọkùnrin ọ̀hún gbé ni wọ́n tún gba ẹ̀mí lẹ́nu rẹ̀, tó sì jẹ́ pé wọ́n gbé òkú rẹ̀ sí ẹ̀gbá ìrònà nínú gọ́tà ni wọ́n gbé òkú ọkùnrin ọ̀hún tó jẹ́ olùṣòwò ni wọ́n gbé òkú rẹ̀ sí. Wọ́n ní agbègbè tí wọ́n gbé sí ni ó wà ní ẹ̀gbẹ́ Nkweli Uke tó wà ní ẹ̀gbẹ́ RCCC ní Ìdẹ́mìlì North níjọba ìbílẹ̀ Ìdẹ́mìlì. Wọ́n ní ni wọ́n gbé òkú rẹ̀ sí ẹ̀gbẹ́ gọ́tà yìí nípínlẹ̀ Anambra. Wọ́n ní látàrí ọ̀rọ̀ tí wọ́n fi léde níbẹ̀ ni àwọn kan tí wọ́n lọ tí wọ́n bá òkú arákùnrin tó jẹ́ olùṣòwò ọ̀hún, èyí ni wọ́n bá ní ẹ̀bá ìrònà níbi tí wọ́n ti ń wò ó pé àá èyí tí a jẹ́ kí gan ló ṣe tó fi jẹ́ pé irú òkú ọkùnrin ọ̀hún ni wọ́n bá ní ẹ̀gbẹ́ ìrònà kó tó di pé wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn agbófinró létí tí wọ́n wá wò ó tí wọ́n sì rí i pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló jẹ́. Látàrí ọ̀rọ̀ tí wọ́n gbọ́ ni wọ́n ní àwọn ajínigbé ti gbé ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn o, wọ́n sì ti gba mílíọ̀nù 10 náírà lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ kó tó di pé wọ́n tó gba ẹ̀mí lẹ́nu rẹ̀ tó dágbére fún ayé. Àfi kí Ọlọ́run ọba kó máa ṣọ́ gbogbo wa.
Àmín lọ́lọ́run ló ṣàìná. Bẹ́ẹ̀ o, mo ti tẹ ọkọ mi ní mo ti tẹ ọkọ mi létí o, ó dà Nasarawa pímpímpímpím kọ́míkì ibẹ̀ mú yẹn nù sẹ́yìn. Níbí yìí àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Nasarawa, àwọn 350 akẹ́kọ̀ọ́ mọ̀ ní o, àwọn onímọ̀ ṣe pé fi ara abẹ́ yẹn káàdédé dùn ẹ̀ dẹ́ èrò pàkópàkó yẹn kẹ́ ẹ̀ ṣẹ́jú ní yàrá kàwé wọn o. Gẹ̀bí sàmúlẹ̀dẹ̀ à ń fi àti ṣùkú ládàáni o, àti ṣùkú yóò pé fi ti ìjọba lẹ́rọ bọ́n ṣe mú bọ́n ṣe wọ̀lí ẹ̀ o ní àsìkò yìí wọ́n wọ̀lí yòó yẹn ń sáà àkọ́kọ́ yẹn fi first term ní 2024/2025 o ti academic section wọn ní ìpínlẹ̀ Nasarawa. À ń fi ẹbẹ̀ ẹ̀mọ̀dínní àwọn akẹ́kọ̀ọ́ yóò ṣe 350 ti àwọn akẹ́kọ̀ọ́ ti ṣùkú ìjọba ìyẹn pè ní Sakinọ́mọ́ níjọba ìbílẹ̀ Kẹ́ńnà ní ìpínlẹ̀ Nasarawa. Àwọn onímọ̀ pé fi àǹkàrà yìí tó fi kí n àmú èsì yàrá ìyẹn yẹn fi classroom yìí hàn ra.
Ní yàrá àkàwé.
Èsì yàrá kàwé.
Ní yàrá àkàwé náà.
Ẹ ò lérò bí ẹ ti sí yàrá kàwé ní ṣùkú náà o. Gẹ́gẹ́ bí ṣe àwọn amúlẹ̀dẹ̀ ń olúwe òyìn o, à ń fi ẹ̀yìn náà ti gbọ̀kàn ní ọdún 2003 yẹ pé fi nígbà ìṣèjọba ọ̀nùkàn tẹ́lẹ̀ yẹn gómìnà tẹ́lẹ̀ rí yẹn gómìnà Abdullahi Adamu náà pé fi ó mú ti ìpínlẹ̀ Nasarawa gba ẹnẹ̀ tó mú tó pè ìjọba àgbà fi àkàwá o fi ń bébé mọ̀ ṣẹlẹ̀ yìí o. Ṣùgbọ́n ṣáì ẹ náà ti gba ẹnẹ̀ dàsìkò yìí ẹ̀yìn ẹ̀mọ̀ ti kọ́ ibẹ̀ o. Kẹ̀bí ṣe àmúlẹ̀dẹ̀ àyìn fọ̀fí bẹ́ẹ̀ yìí o, àyìn fi yé wa sí ẹ̀yìn ibùdó yìí pé fi yé sí ibi yàrá kàwé ẹ̀yìn àwọn bíi two blocks èyí o ẹ̀ ò tó fi kí n àwọn àmúlẹ̀dẹ̀ wọn fi ẹ̀yìn ibẹ̀ ẹ̀yìn ibi yìí yẹn ti ṣe examination hall àti staff office yìí pé fi àwọn ọmọ ṣùkú yìí pé fi hàn rí agbègbè bẹ̀rẹ̀ ti lọ dórí fi àwọn ọkọ wọn bẹ̀yìn àyìn fi ṣùgbọ́n ṣé orí àwọn yàrá kàwé kọkàn yìí pé fi ó ti bàjẹ́ ẹ̀yìn ẹ̀mọ̀ ti rí yẹn ro ẹ̀yìn ti ṣé wọn ti kọ́ wọn o àyìn fi bẹ́ẹ̀ yìí o àyìn fi ẹ̀yìn àwọn ọmọ ṣùkú ṣàyẹ̀mú àwọn ìdùn ẹ̀ ṣáàdùn ẹ̀ rò pàkópàkó gẹ̀ sí yàrá kàwé yẹn tí a kọ́ wọn. Ó bá fẹ́ ka ẹ̀kọ́ rẹ̀ nínú ìròyìn Punch ibẹ̀ wọ́n ra.
Nǹkan kan bẹ tán máa ń pè ní tẹ́ǹtì láyé ìgbà kan, wọ́n á lọ wá ewé ọ̀pẹ, wọ́n á wá rí igi mọ́lẹ̀, wọ́n á dàdé lórí. Ṣùgbọ́n báwo ló sì lè rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́? Báwo ni ó sì fẹ́ rọrùn fún àwọn akẹ́kọ̀ọ́?
Ṣé mo fi àsìkò jáde ìyá àsìkò òjò lójọba àkàrà kàkà ṣe sọ̀rọ̀ léwọ̀n yìí o.
Ó lágbára o. Sórí àwọn rẹ́ẹ̀pù orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti pe àjọ tó mójútó ìdánwò tó ń ṣe wọ iléèwé fásitì èyún àjọ JAMB láti wá kó bílíọ̀nù 3 náírà lẹ̀ tí ń bẹ lọ́wọ́ wọn fún ìjọba àpapọ̀.
Àwọn ìjọba, àwọn rep orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ránṣẹ́ pé àwọn ẹ̀ka tó mójútó ìdánwò tó ń ṣe wọ iléèwé girama lórílẹ̀-èdè Nàìjíríà, èyún àwọn JAMB, wípé owó tán ní bẹ lọ́wọ́ wọn bíi ₦3.602 billion, wọ́n ní káwọn ètò kó wa ọ̀kan wá kó sí àkàtà ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n fi ránṣẹ́ sí wọn lánàá látàrí ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tá a mọ̀ sí Bámidélé Sàlámù tó jẹ́ alága tó mójútó ọ̀rọ̀ ìṣúná. Bámidélé Sàlámù tí wọ́n lọ wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n lòun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde nílùú Àbújá lánàá níbi tí wọ́n ti ní ó ní ọ̀yá ní kánmọ́kóbó owó tí wọ́n ní bẹ lákàtà yín ẹ̀ tètè kó wá fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó nítorí wípé a nílò owó ọ̀hún ní kánmọ́kóbó, ẹ̀ tètè wá fún owó ọ̀hún lẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn tó mójútó ọ̀rọ̀ owó fi léde wípé iṣẹ́ rí àwọn àkàtà JAMB, owó tí ń bẹ ní àkàtà wọn lọ bí ₦390.725 million. Wọ́n ní ní ọdún 2021, wọ́n ní gbòó tó wá yá, wọ́n ní wọ́n tún fi kún ní ọdún 2022. Wọ́n ní gbogbo àpapọ̀ owó ọ̀hún gbà tí wọ́n ṣe ìṣirò rẹ̀ náwó tá a wà yìí, wọ́n ló ti ń lọ bí 3 billion 602 3.602 billion naira. Òní wọ́n ní ká kó wá sí àkàtà àpò ìjọba àpapọ̀. Wọ́n ní wọ́n fẹ́ lo owó ọ̀hún. Wọ́n ní sẹ́yìn nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde lánàá, wọ́n ní ẹni táwọn mọ̀ sí Mufutau Bello tó náà jẹ́ ọ̀kan lára wọn ló ń sọ ọ́ jáde wípé sẹ́yìn rí owó tí wọ́n ń sọ, ó dandan ká kówó ọ̀hún wá sí àkàtà àpò ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, torí wípé sẹ́yìn rí àwọn àjọ JAMB, àwọn ti sọ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé owó tó bá ti ń bẹ lọ́dọ̀ wọn, wọn ní ká máa fi ránṣẹ́ sí àpò ìjọba àpapọ̀. Bello fi ọ̀rọ̀ ọ̀hún léde sí fún àwọn àjọ JAMB. Ó ní láìpẹ́ láìjìnà ni o, ó ní 25% owó ọ̀hún kánmọ́nkóbó kẹ́ ẹ̀ tètè kó wá sí àpò àpapọ̀ ìjọba àpapọ̀. Ó ní ṣe bí ọdún 8 rèé tán ti sọ fún yín pé gbogbo owó tó bá ń jáde láti àkàtà JAMB kẹ́ ẹ máa kó wá fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n nígbà kan lẹ́tí ẹ̀ sọ wípé ẹ fẹ́ 5 million naira kan. Wọ́n nígbà tó ya tó di ọdún 2019, lẹ́yìn wọ́n ní lẹ́yìn àkókò tá a wà yìí, wọ́n ń ta fọ́ọ̀mù ọ̀hún ní bíi ₦5,000. Wọ́n ní lẹ́yìn ọdún 2019, wọ́n ta fọ́ọ̀mù kan ní ₦3,500. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí, gbogbo owó tí ń bẹ lọ́dọ̀ yín pátápátá ní kánmọ́kóbó ẹ̀ máa kó bọ̀ wá sí àpò ìjọba àpapọ̀. Àwọn tá a wá mọ̀ sí àwọn representative fún wọn tó wá sọ fún yín pé sẹ́ẹ̀rì á fún yín ní ọgbọ̀njọ́ péré tẹ́ẹ̀fì kó owó tá a mọ̀ sí ₦3.602 billion tí ń bẹ lákàtà yẹn o, tẹ́ẹ̀fì wá kó fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n sọ àwọn kan sún o.
Mímọ̀ ti kú Ẹ̀dó níbi ọ̀nà kan túmú lédè ó fi ní Ẹ̀dó ó fi ìyẹn ṣì àwọn ènìyàn, ìyẹn ṣì àwọn èèyàn dá yìí o, ìhàn nílùú àti ṣe kí àti dáhùn bójú padà, dáhùn bójú yẹn fi ẹ̀ o àwọn fẹ́ yí ìmọ̀ wọn padà. Gẹ́bí ṣe wọn lédè o, àpáta onímọ̀ ó fọ̀ yìí o, wọ́n ní wọ́n ṣe lùdíje ní abẹ́gbẹ́ṣèlú Labour Party yẹn LP ìyẹn ní ìdìbò yìí wọ́n fẹ́ dì ní September 21 ní ìpínlẹ̀ Ẹ̀dó. Ìdìbò sípò gómìnà yà wáyé ní September 21 ní ìpínlẹ̀ Ẹ̀dó, ìyẹn Olúmídé Àpáta ní ànádé oníwọ̀n tí mú òdòmọ̀ ti ṣàlàyé ó fi ìlérò ọ̀fọ̀ ohun yìí ẹ̀yìn dojúkọ ní ìpínlẹ̀ òyìn ní ìpínlẹ̀ Ẹ̀dó. Ìyó ní ó ṣe nǹkan pé fi hàn nílò àṣekíyìn dáhùn tètè yà ń gbégbèsè dáhùn mú dáhùn lè dá sí kíákíá o, ó wà ká gíyàn wọn o, ó fọ́ fi ibẹ̀ yìí o, ìwọ́n di àrífọ̀ fi dáhùn bá lè mú dáhùn bá lè dáhùn lè kọ́wọ́ tì yẹn yìn ìyẹn àrífọ̀ fi ń yú dédé àyípadà sí rere o ní ìpínlẹ̀ nẹ̀. Ó fi àwọn ènìyàn yé gbẹ́ńbẹ̀ àyípadà rere ìyá bá wọn o, ó mọ̀ fọ̀ yìí nígẹ̀ bá wọn lóyìn tòní bí ní o nígẹ̀ mú dẹ̀ ń ṣe rally ẹ̀ o ní ẹ̀ ṣe òpolongo ètò ìdìbò wọn o. À ń fọ̀ yìí o, ẹ̀ fi bẹ́ẹ̀ yìí o ní ẹ̀ ṣe ní ìjọba ìbílẹ̀ 18 ìṣe pé fi àmúdórí ìpínlẹ̀ náà o. Ó fọ̀ yìí ó fi bẹ́ẹ̀ yìí o, ó fi àtòun àti àwọn yìí àìjọ mú náà fẹ́ jọ ṣe ìjọba, ó fi ìyàn dín àrífọ̀ fi àmú ó sàn wá sí ìpínlẹ̀ náà o, ó fi tó fi kíyìn ó fi ìyàn ọmọdé dédé yìí ẹ̀mú dẹ́ dojúkọ ní ìpínlẹ̀ náà, ó fi bí bàtà dé títa wọn lẹ́sẹ̀ ní ìpínlẹ̀ náà dédé díẹ̀ yìí onígbọ̀n mọ̀mọ́ yìí o, ó wà mú kún o, ó wà ká mú ẹ wá ká pa wá sí dédé wọn yẹn yóò ìpínlẹ̀ Èdó o, ó fi kíyìn ó fi yíyà àgàgà iṣẹ́ àárín yíyà àwọn àgbẹ̀ yóò pé fi ẹ̀rí àyọ̀ pé fi ìgàgbẹ́ bá ti ra náà tó wù ọ́, ó ràn pàgbẹ́ òjá pàgbẹ́ inú bá wa tásìkò àti dáhùn kó èrè oko dáhùn kó wá sí ìgbò ó fi iye ọ̀nà iye dúrí iye àwọn ohun àìdédédé iye àwọn àgbẹ̀ iye ó mọ̀ mu ó ṣe okùnfà kò wọ́n láì gan pé fi pa àwọn àgbẹ̀ láì lè pa wọn ní ara tó fi kí ń yíyan nẹ́nà fẹ́ tà yẹn ní oore ọ̀fẹ́ àti pé wá sí ọjà o, ó wà fọ̀ yìí o, ó fi yé ṣàgbẹnu kan o, ó fi dédé jákèjádò òpinlẹ̀ ní pátápátá yìí ó nẹ̀ ìhòòhò pé fi ẹ̀ lè rí bọ̀kànlá fi àìkókò yìí o, ó fi yẹn nínú iye ọ̀nà iye mọ̀sán ní ọ̀nà láì gan omi yàlí àgbáyà ṣọ́ọ̀bù dédédé bo èyí o, ó wà fọ̀ yìí o, ó fi náà ti bí igi yí àwọn Ẹgbẹ́ ìṣèlú kan náà ti bẹ̀ sí rí orí àlééfà ní ìpínlẹ̀ náà ni ó fi ìyẹn kẹ́ mú ìyẹn kẹ́ ṣe àwọn èèyàn náà ìyẹn èṣù yẹn dáhùn rán ìyẹn èṣù wọn rán ìwọ̀n yẹn náà kọjú sí èṣù wọn kọjú sí o ó wà fọ̀ yìí o. Wọ́n fi ìyẹn ẹgbẹ́ ìṣèlú méjì yìí pé fi àwọn ní o tí ì ṣe dáhùn yípo ìṣèjọba láti bí ọdún 26 yẹn, 25 years ago, bẹ́ẹ̀ ló yẹ fi àwọn etí mú dẹ́yìn tí ì ṣe ìṣèjọba níbẹ̀. Ó fi kí àbábọ̀ kí àbá lọ wọn kẹ́yìn bí bẹ́ẹ̀ bá fún kí bẹ́ẹ̀ gbé fún. Ó fi ohun èyí o, ó fi òwe iye omi èyí ìgbàláwo, ó fi ọ̀nà dédédé sí bóun dùgbọ́, ó fi àgbẹ̀ ẹ̀rú kẹ̀ṣọ́ kó wá sí kínní èrè oko dédé ń bàjẹ́ yìí. Ó fi dáhùn bá lè kọ́wọ́ sí yẹn yìí à ń fi dáhùn tí ẹ̀ mú dáhùn fi àsìkò tító dáhùn tí ẹ̀ ti kọ́kọ́ mú dáhùn bùdíkù àwọn pátì méjèèjì wọn dáhùn tí mú dáhùn ṣíjú sí pátì tó wọn náà balẹ̀ mú dáhùn lè tì wọn ẹ̀yìn dín fúbẹ̀ ìyẹn dín àríwọ̀ fi àyípadà fìyà ṣe kí n fìyà dé bá òpin lẹ́nẹ̀ o. Ó fi omi yàlẹ́ àgbáyà ṣọ́ọ̀bù dédédé wọn ẹ̀ o ìyẹn dédé ẹ̀ pátápátá òní àdá òun gbàgbé tó bá fẹ́ ká ẹ̀kọ́ òní yẹn nínú wẹ̀rẹ̀ Punch ibẹ̀ ń ra yìí.
Omíyalé àgbàrá ya Ọ̀dà kò séwu ń bẹ o.
Ó yà ṣọ́ọ̀bù.
Ìròyìn kan tó ń bẹ lọ́dọ̀ mi ní àyín níbi tó ti jẹ́ pé àwọn ènìyàn ní ìpínlẹ̀ Anambra ló jẹ́ pé wọ́n ti tán roko lẹ̀ o, èyí ò fún Chukwuma Soludo tó jẹ́ gómìnà wọn, bóyá fún ọdún mìíràn o àbí fún ìgbà wo ni ná.
Mi ti ẹ mọ̀ tó ọwọ́ wọn ń ra bẹ́ẹ̀ yé mi.
Wọ́n ti tán roko lẹ̀ fún ẹni tá a mọ̀ sí Soludo, ẹni tó jẹ́ gómìnà wọn ní ọdún 2027, ìyún ètò ìdìbò tí ó wáyé ní ọdún ọ̀hún. Ìròyìn pọ̀nbẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ rà pé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní. Ìròyìn kan tó rèé kó tó de pé wọ́n tó mú ìròyìn mi kún yóò mú ìròyìn mi wá. Kò sí nínú ìwé ìròyìn àfikún fúnra wa ni o. Odò kan tó ń bẹ ní ìlú Ọ̀dọ́ tá a bá ń lọ sí Ọ̀kà tó wà ní òkè ọ̀dún wò lọ́jọ́ yìí pé òjò tọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ ìjẹta, òjò ọ̀hún tó pọ̀ gidigidi, odò ọ̀hún ló gbé bí èèyàn mẹ́rin lọ, tó sì jẹ́ pé ẹnìkan nínú àwọn tó gbé lọ ọ̀dàgbèrè fáyé.
Ọlọ́run mọ̀ kẹ́.
Àárọ̀ àwọn ọmọ Oǹdó nílé lóko lẹ́yìn òdì kan dákun kan bá wá nǹkan ṣe sí odò ọ̀hún, ọmọ bóyá kùn ìmọ̀dò tá à ń wí yìí o.
Ṣé wo rí un ẹ ṣe àwọn ọmọdé nìkan. àwọn Lórólóró yòróǹdó, àwọn èrú ìjọba lóńdó dáhùn rí un fi ẹ ní odò ibẹ̀ nẹ̀yìn ẹ kọ́mìkì wédà mọ́dọ́ nẹ̀yìn.
Ìjọba àpapọ̀. Wọn ò mọ̀ ọdún o.
Wé mọ́.
Wé mọ́.
Wé mọ́.
Wé mọ́.
Òbí òkè ọdún wò ń bẹ̀ yẹn.
Òkè ọdún wò bẹ́ẹ̀ ni.
O ẹ bí òkè ìdẹ̀ra òní ẹ pé àkábẹ̀ yìí odò bẹ̀ ó ní agbáyẹyẹ lótìtọ́ àti lódodo, òní odò nìdí èlè ṣàìmọ̀ ṣọṣẹ́. À ń pe àwọn olówó lówó ńlá, àwọn yóò ní owó, àwọn yóò rí ètò ìjọba dáhùn la mú náà ṣe kí n dáhùn wo ibẹ̀ dá wo wọn á lè ṣe sí ibẹ̀ ẹ̀ẹ́dì gíyàn àwọn ènìyàn dojú gan ibẹ̀ tí rọ̀ débẹ̀ tí dàbí àgbà tí pọ̀ ń bẹ̀ lólúkàlùkù tó dúró tó bá ti sé wọn ibò bá ti sé wọn mọ́ gbà ká mú wọn dúró ibẹ̀ àbí.
Bẹ́ẹ̀ni.
Dáhùn bá ti mọ̀ fi àti kọjá fi hàn fẹ́ wọ̀nú ẹ̀bẹ̀ hàn fẹ́ kọjá ẹ̀ dáhùn gbà ká mú ibò bá ti sé wọn mọ́ gbà ká mú tí gi ibẹ̀ dáa fọ́n wòkú bọ̀ sórí náà dọ́tẹ̀ mi bẹ́ẹ̀ yóò ní agbègbè ní ìpínlẹ̀ Èkó ibẹ̀ mọ̀gá yóò níbí yìí àwọn kànáà tí kì í ẹ̀ ń fi ìjọba ibẹ̀ fi kí ẹ̀yàn nílò àti kí náà ṣe gba ọmọbìnrin náà ṣe gún wọn o. Àwọn kan yẹn gbé ní agbègbè Òwòrò Ṣókí, àmọ́bìnrin òun bá ṣe pé kò sọ̀fẹ́ níjọba ìbílẹ̀ kò sọ̀fẹ́ ní ìpínlẹ̀ Èkó. Àwọn ní àmọ́ fi hàn mọ́ ti ṣe ìmẹ̀ ọ̀nù hàn yóò dáwọ́ fi àwọn dẹ̀ mú ẹ̀ bá kábọ̀ fi ẹ̀yìn ìjọba ò lérò bí àwọn ṣe mú ẹ̀yìn ẹ̀ tì mú ẹ̀ ṣe gbà mọ́bìnú ẹ̀ ṣe ń wọn o lérò pé fi àwọn ti wọ́ àwọn olólè wọn kan ní agbègbè bẹ́ẹ̀ ló pé fi ó ti lé ní ọdún kan bẹ́ẹ̀ yìí o. Kẹ́bí sàmúlẹ̀dẹ̀ àwọn fi ẹ̀yìn ìjọba ìpínlẹ̀ náà ní July 2023 ẹ̀ onígbọ́n mọ̀ ṣe kí n tó gbé katakata àfiwúrẹ́ àfiwò ló máa gbó dédé àwọn olè kan yóò yá agbègbè bẹ́ẹ̀ yìí ó gbé fi ó ní wọ́n ṣe lùbádámà pàtàkì sí gómìnà ti ìpínlẹ̀ náà tó tí ó fi ònú òtún rí sí ọ̀fọ̀ ètò òwò yẹn Gbóyèga àkọsílẹ̀ àmọ́ fi ẹ̀ àsìkò yìí o ẹ̀ mọ̀ sí nǹkan yìí àti ṣe olérò fi àfi àwọn jàǹdùkú fọ̀fi ẹ̀ mú ẹ̀ máa pamọ́ sí ibẹ̀ ò dọ́ pé fi òun ní òdàn fi hàn fẹ́ gbó ibẹ̀ ẹ̀ mọ̀ sí wọn ti ṣe ẹ̀ fi ẹni náà àwọn kan yìí pé fi hàn ní àwọn dúkìá ní agbègbè bẹ̀ yìí o dáwọn alága náà fi àǹkọ́ ẹ̀ ti ṣe nǹkan ṣe tó bá fẹ́ kà pé ẹ̀yìn nínú ìwé Punch ibẹ̀ ń ra yìí.
Sórí ìròyìn kan tó rèé tí wọ́n kàgbẹ̀yìn lọ́dọ̀ mi títí ọ̀la tá a tún máa pàdé. Ìròyìn àwọn iléèwé ASUU tó ń bẹ nípínlẹ̀ Èkó ló ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn látàrí bá ti ní wọ́n da àwọn òṣìṣẹ́ wọn lẹ̀. Sórí àwọn òṣìṣẹ́ tó ń bẹ ní iléèwé kan tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, ìyún ASUU, lọ́jọ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn láàárọ̀ tòní níbi tí wọ́n ti ní àwọn ó ṣe ìfẹ̀hónúhàn pẹ̀lú bó ti jẹ́ pé àwọn kan lára àwọn òṣìṣẹ́ àwọn ni wọ́n ní ọ̀yá ẹ̀kọ́ akátá yín, ẹ máa gba ilé yín, iléèwé ẹ máa gba ilé yín lọ. Iléèwé ọ̀hún tó ń bẹ ní agbègbè Ọjọ́ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti Kọ ìwé ránṣẹ́ sí o ni wọ́n ti kọ ìwé ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn Punch níbi tí wọ́n ti fi tó wọn létí pé sẹ́rí lẹ́nìí àwọn fẹ́ ṣe ìfẹ̀hónúhàn pẹ̀lú bí wọ́n ti fún àwọn olùkọ́ iléèwé ọ̀hún ní ìwé pé kán máa gba ilé wọn lọ. Wọ́n ní àwọn fẹ́ ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún débi pé wọ́n fi lè mọ̀ yí pé kò tẹ́ àwọn lọ́rùn o. Wọ́n lòun ló fa ló ṣe okùnfà ìfẹ̀hónúhàn táwọn fẹ́ ṣe nílé ìwé àwọn ní òní, tó sì jẹ́ pé àwọn ó ṣe ìfẹ̀hónúhàn, gbogbo èèyàn ní ó mọ̀ yìí pé àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ ilé ìwé ọ̀hún tán ní kán máa gba ilé wọn lọ. Wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ní sẹ́ẹ̀rí wọ́n ti fi ọ̀rọ̀ ọ̀hún lé orí ẹ̀rọ ayélujára tí àwọn sì ti gbọ́. Wọ́n ní wọ́n ti fi tó àwọn tó mójútó iléèwé ọ̀hún létí wípé àwọn kan lára àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ iléèwé ọ̀hún ló jẹ́ wípé tí Isaac Oyewùnmí tó ń bẹ, tó jẹ́ ẹni tó jẹ́ adarí àwọn, tó jẹ́ alága àwọn òṣìṣẹ́ ọ̀hún ti fi ọ̀rọ̀ léde. Nígbà náà tó ní Adébọ̀wálé Adéyẹmí náà tún sọ̀rọ̀. Wọn ní ẹni tó wá jẹ́ igbákejì alága èyún ọ̀mọ̀wé Tony Danzu, òun náà fi ohùn léde o. Ẹni tó wá jẹ́ akọ̀wé Adéolú Olúwaṣèyí náà fohùn léde o. Wọn ní ẹni tó jẹ́ igbákejì akọ̀wé àti Olúwakẹ́mi Abọ́dúnrìn Sónibárẹ́, ẹni tó jẹ́ akówó wọn lọ, wọn ní gbogbo wọn ni wọ́n fi ohùn léde pé sẹ́ẹ̀rí iléèwé àwọn táwọn wà yìí, wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ pé inú àwọn ò dùn sí o. Wọ́n lòun lọ́fà táwọn ṣe ṣe ìfẹ̀hónúhàn pé kí gan lóde tí wọ́n fi ní kí àwọn lẹ́kṣọ́rà àwọn kan mọ̀ gbalé wọn lọ. Wọ́n ní ẹ dákun o, ẹ̀yà ìtẹ̀báwọn wá nǹkan ṣe sí o látàrí àwọn lecturers tán ní ká mọ̀ gba ilé wọn lọ. Wọ́n náà fi ẹ̀sùn kàn wọ́n, wọ́n lẹ́sùn tí wọ́n sì fi kàn wọ́n pé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n lòun lọ́ fa ìfẹ̀hónúhàn táwọn fẹ́ ṣe èyí ò ní òní.
Wọ́n kú bọ̀ nẹ́dọ̀ tèmi níbẹ̀ àwọn òyìn bíi mẹ́ta kan ti yí ẹ̀dọ̀ mi lérò bí ní ìpínlẹ̀ Adamawa níbi yẹn ti kí n náà ti ṣe ètò ìrànwọ́ o, náà ti ṣe kí n náà ti pín àwọn ohun yẹlò ní ṣùkúùkù àwọn ọmọ iye ní bá àwọn ọmọ òun kan o, tó pé fi Kátólíìkì bíṣọ̀bù kan òní ò ṣe yìí o. Àwọn kan tó ṣe Kátólíìkì bíṣọ̀bù kan ní Yola Diocese di ó ṣe His Lordship Dr. Stephen Dami Manza, òun ni ó máa pé fi kí n ó ti mú ó ti bẹ̀ sí pín àwọn ìwé àti ẹ̀wù ṣùkúùkù àwọn ọmọ ṣùkú wo pé fi hàn pé àwọn tó 50 ní pé fi àwọn ẹni bá ẹni yé ní ìpínlẹ̀ Adamawa. Mọ́sí mọ́fọ́ yìí o, ó fi hàn àti kí n ìyẹn mú yìí ìyẹn mú ṣe kí ìyẹn mú ṣe ayẹyẹ ìyẹn mú rántí ìyẹn pè ní International Charity Day o. Ó fi bẹ́ẹ̀ yìí o, ó fi onídùúkà ṣe yìí wọ́n kó àwọn ọmọ wọ̀nyí ó fọ́ fi ìyẹn nìgbà ká bá wọn lóyìn tó fi yíyún láì gan yóò sàn díẹ̀ dọ́ka ṣe kí n dọ́ka ṣe àánú wọn àwọn yìí ó bá kù díẹ̀ káàtó. Ó fi ní àsìkò yìí ara ẹ láì gan ó fi arífọ̀ fi olúkálùkù gan òun ní ojú fi efe ọ̀nà àtijọ́ àti mọ́fì, ṣùgbọ́n wọn arífọ̀ fi àwọn ọmọ wọ̀nyí o àwọn nílò yẹn ló ṣe àìnú kò wọ́n ó dì í ṣe tó bá ìfẹ́ ká ìkúrọ̀ rìn ní inú ìwé ìròyìn Punch ibẹ̀ onírúurú ibẹ̀ ní náà.
Mo sọ́ọ̀rì ẹnu mi àgọ́. Ìròyìn kan tún rèé tó ẹ̀sẹ̀ wọlé sí ọ̀dọ̀ mi pẹ̀lú bí wọ́n ti gbé àwọn ọkùnrin méjì mú tó jẹ́ pé wọ́n fi tipá tìkúùkù bá ọmọ ọdún 17 kan ní àjọṣepọ̀ ìyún lórílẹ̀‐èdè United Kingdom, tó jẹ́ pé àwọn ọkùnrin méjì ọ̀hún ni wọ́n ní wọ́n fi tipá kòkòkò bá ọmọ ọdún 17 kan ní àjọṣepọ̀ lájọṣepọ̀ ní ìgbà kan náà, tán sì ní ìwà tí wọ́n wù ọ̀hún ò tọ́. Wọ́n ti kó àwọn méjèèjì lọ sí ilé ẹjọ́. Wọ́n dárúkọ àwọn méjèèjì pé ọ̀kan lára orúkọ wọn ni Tósìn Dàda tó jẹ́ ọmọ ọdún 24. Wọ́n ní orúkọ èkejì ni Nọsrọ́ọ̀dù tó wá láti Wellingborough, èyí ní orílẹ̀-èdè United Kingdom, àti ẹnìkejì tó ń jẹ́ Solomon Ìbùkún Adébèyí tó jẹ́ ọmọ 39 tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n lòun náà wá láti agbèrè Stanley Street, èyí ní òkè òkun lòun náà ń gbé. Wọ́n ní àwọn méjèèjì ọ̀hún lọ́jọ́ yìí pé ìwà ọ̀pọ̀ ọ̀hún ni àwọn méjèèjì wò láti inú oṣù kejìlá ọdún tó kọjá, láti lọ́jọ́ 12 oṣù kẹta ọdún tó kọjá ni wọ́n wo ìwà pọ̀ ọ̀hún. Wọ́n ní wọ́n ti wá náwó gán àwọn méjèèjì báyìí o. Wọ́n ní wọ́n sọ fún wọn wípé ìwà tí wọ́n wù ọ̀hún ìwà aburú ni o, wípé kò sì tọ̀nà. Wọ́n ní ìwà apá ni o. Àwọn méjì náà bá náà fi tipátìkúùkù bá ọmọbìnrin ọdún 17 ọ̀hún ní àjọṣepọ̀. Wọn náà ti kó wọn sí janto, èyí ò ní òkè òkun ibi tí wọ́n ti máa fi ojú wi àtà òfin.
Cut. Arise. Wòkúbọ̀ níbẹ̀ yóò ní ìpínlẹ̀ Kaduna níbí yìí omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù tó ti ṣe àwọn èèyàn ṣíbàṣìbò tó pé fi ó dì kó àwọn ọmọ méjì dókó wọn lọ o. Kẹ̀bí sàmúlẹ̀dẹ̀ àìfi ẹ̀ẹ́dẹ̀ òbójó onímọ̀rí agbègbè kan ní Kaduna yìí onígi yìí omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù ní orí pé fi ó ṣe ọṣọ ní agbègbè bí ọkàn yẹn pè ní Kàfàǹṣá o. Àìfi ní àwọn ẹgbẹ́ kan yẹn pé fi orí akábí ibẹ̀ náà yìí yìí o. Àìfi ẹyẹ ọmọ méjì oní pé fi òjò tó mọ̀ gbá lọ yìí o, ní pé fi àwọn yìí dì gbé àwọn olíyò tó 1,000 òun ni òun mú apá yìí o. Kẹ̀bí sàmúlẹ̀dẹ̀ àyẹ̀wò àfi ìṣẹ̀lẹ̀ ni mọ̀ ṣẹlẹ̀ yìí o ní Kàfàǹṣá ló bá ìfẹ́ kàkúrẹ́ ní níwèé lóyún Daily Post onírúurú ayé mo fi di sáyẹn yàn yìí o níbẹ̀ ní náà nẹ́dọ̀mí nínú ìwé Daily Post náà Níbí yìí ń bẹ òbójó tó ti mú àwọn ènìyàn kan o. Níbí yìí àwọn afúnragbésùmọ̀mí tó pé fi àwọn nìdán jí àwọn nọ́ọ̀sì àti àwọn ìyá wọn dé ìyá ní ilé ìwòsàn ní Kaduna dán jí wọn gbé o. Àyè fi àwọn èpè fi agbébọn àwọn afúnrasí tó pé fi àwọn akógunjà lágbésùmọ̀mí àwọn ní àmọ̀fẹ́ adédè ya wo ìbọn kan yóò dáadé jí àwọn nọ́ọ̀sì méjì dán jí wọn gbé tó pé fi àwọn ní yí àìgàndé tó yẹ tó ti wúlé ìwòsàn ìyẹn ní Primary Health Care Center ní Kúyáló. Àwọn ní àmọ̀ fi àtìmú náà ti jí gbé lọ yìí o. Àyè fi wọn jàǹdùkú yìí ẹ̀ wọ́n ní mọ̀ pé fi àwọn mọ̀ ṣohun o. Àwọn yóò fi ojú tó pafẹ́ olúkálùkù ti mú un lẹ́gbẹ́ tí egbé lóko tí ó kó àwọn fi òní àmọ̀ mu dá àmọ̀ ìyàwó ẹbẹ̀ yìí òun gàrí fẹ́ ọmọ ṣùkú láì gan fi èsì ọmọ ṣùkú yòókì bẹ̀. Àwọn ìyàwó ọbẹ̀ ní òwú ọ̀kùtù ní aago 9 ní ànàdé òní àmọ̀ ṣe òṣìṣẹ́ bí wọn yìí o. Náà dẹ̀ ìyàwó ẹ̀ sẹ́ńtà ní náà dẹ̀ jí nọ́ọ̀sì ìdájọ́ nọ́ọ̀sì gbé náà tún jí ọ̀nà ìyá ẹ̀dẹ̀ tún yá náà tún jí gbé o. Ìyẹn òdò bá fẹ́ kà kúrò ìròyìn náà nínú ìwé Daily Post oníwèé ayé o. Ọ̀nà ìyá ẹ̀dẹ̀ ìyá àwọn tún jí gbé.
Olódùmarè.
Ọlọ́run ṣàánú. Nítúkà lọ ibẹ̀ mọ̀ ní òdòdó tó ṣàánú ọlọ́mọdé àwùjá ẹ̀hún náà mọ̀ rárá mọ̀ ní èyí o. Níbo tí mú un tó ti ba àwọn ọjà kan tó pé fi àwọn ọjà yóò tó mílíọ̀nù tó ti mú un tó ti bá òṣèlè òun náà lọ ò ní àwọn ọjà ní Ìbàdàn. Àyè fi àwọn dúkìá àti àwọn ọjà yóò tó lé ní mílíọ̀nù náírà ẹ òní ọmọ fi ọmọ tí mú un tó ti bá òṣèlè òun náà ọmọ rárá tó ti bọ́ lọ yìí o. Yóò ṣẹlẹ̀ ní ọjà kan ní Ìbàdàn o ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kẹ́bí sàmúlẹ̀dẹ̀ náà dé yìí o. Àyè fi ẹwúlí ẹ ṣọ́ọ̀bù èyí pé fi òmù di ó máa gbá lórí Gbáremú ní ọjà Gbáremú ní Ìbàdàn ní ọjọ́ Sátidé. Àyè fi ẹ ó mọ̀ ní ẹ̀yìn náà àwọn tí bẹ̀yàn ti mú apá ní ọ̀fọ̀ ti jàǹbá tí náà o. Àyè fi ẹni náà ọjà kan náà yorí Ṣàngó Ẹlẹ́yẹlé náà Ẹlẹ́yẹlé ń bẹ̀ ẹ ní Ìbàdàn. Àwọn ìlà gan ti mú agbá o. Àyè fi oríṣiríṣi àwọn dúkìá òní ìmọ̀ṣẹ́ kí n tó bá ọ̀nà tó bọ́ lọ yìí òdúná ọmọ rárá tó ṣe kí n tó ti ṣọṣẹ́ ń lábàá ìfẹ́ kà kúrò nínú ìwé ìròyìn Daily Post ìbẹ̀wò ráyé.
Tó ìyàyín láti máa ṣẹ́gẹ̀lẹ̀ ìròyìn tó gbóná fẹlifẹli àti ìròyìn.
Ìyẹ́fẹ́ oko lálá.
Bẹ́ẹ̀ ni títí òwúrọ̀ làtẹ́ tó pàdé mi àti olùkù mi ọdẹ́dọ̀kan Ìsáyà ló kọ́ tèmi jẹ́. Adúpẹ́ lọ́wọ́ gbọ́ àwọn òṣìṣẹ́ wa ní iṣẹ́ wa òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ ẹ̀ní wálẹ̀ o. Adúpẹ́ lọ́wọ́ àwọn tẹ́ gbóhùn wá fáyé gbọ́ òkè lẹ́yìn náà mọ́ lọ. Mr Yemi, Mr Lekan, Mr Frank, ẹ̀yin náà ò ní wálẹ̀, òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ láṣẹ Èdùmàrè.
Iṣẹ́ òfé.
Iṣẹ́ òfé.
Èyí kókó.
Àbọ̀rú àbọ̀yè o.
Ọ̀fọ̀ ẹ amọ̀ṣẹ́ báyìí yìí ẹni lè jù bẹ́ẹ̀ lọ́nà ètò uwo yẹn yẹ gbóná fẹlifẹli, uwo yẹn yẹ gbóná yàjò yàjò. Ó kọ́ tèmi ọmọ wọn ṣe olúwa ṣeun ìlẹ́jà lédè kún ẹ̀mí nìyẹn kí wọ́n fi títí dọ̀la uwe ayọ̀ àti àlàáfíà òní à ń bá pàdé yìí o. Ó dàbọ̀.